Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbáwùyí. Ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí. Ẹ káàbọ̀. It's gonna be a late show. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba mi, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. A dúpẹ́ fún ọba alágbára lórí gbogbo tí ń jágbára pátápátá, òyígíyigì, ọba ńlá, ọba mi, àràbàràbà bá ẹrù. Ọlọ́run mi ìkọ̀kọ̀, Ọlọ́run mi ìbábá, àríìró àlá lálẹ́dẹ̀ ọ̀run, àdìgún sánmọ̀, aláṣẹ ìkáyé, ọba mi agbókọjá ogbó, akẹ́mọ bí ojú aṣeni bó ṣe fẹ́, ajímájẹ̀bi ìṣe, olùpàṣẹ ìrọ̀rùn. Ọlọ́run mi eléni àtẹ̀ní oníjẹta ìjẹrin, ọba lẹ́yìn àmẹ̀yìn paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, olùfinimọ̀nà, òjìlógòṣògo, aríran jùràn lọ. Kábíyèsí ọba mi, ọba ìgbà, ọba ọjọ́, ọba ìṣẹ́jú, ọba wákàtí, eléni àtẹ̀ní oníjẹta ìjẹrin, ọba gbangba, ọba gbangba. Èmi a máa pé ọba mi àgbàlagbà tí ń ṣàyà gbangba, kábíyèsí alágbára tó gbogbo tí ń jágbára lọ. Ẹ káàbọ̀, kábíyèsí Elédùmarè. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ̀rọ̀ gan àga. Ẹ lọ́mọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, ẹni bí ọkàn yín, the one and only, kò pé méjì, the only Akalolo of Yorùbá Nation, the one and only Ajato of Yorùbá Nation, kò mọ arúpé of Yorùbá Nation. Ẹ máa bọ̀ lórí ìkànnì, ẹ yẹ kájọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ògo ni fún Elédùmarè. Gbogbo káṣíà káṣíà wa, ẹ káàbọ̀. A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ má bínú, iṣẹ́ gbomi ni. Ẹ já sọ̀rọ̀ lórí Mrs. Bọ́láńlé, lọ́ọ̀yà Bọ́láńlé tí wọ́n pa, Bọ́láńlé Rahim tí wọ́n pa ní Àjà. Ẹ mọ̀ nǹkan tó dé, ẹ mọ̀ àṣírí. Lẹ́yìn show yìí, gbogbo tó bá ní àǹfààní láti wo show yẹn, bá mi pín. Tí mi bá sọ ohun tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ lórí show yìí, ikú, ìdí ikú, n tó fa ikú Mrs. Bọ́láńlé, ohun tó fa ìdí ikú ẹ̀ gangan gan la gbọ́dọ̀ sọ lénìí. Ọlọ́pàá Nàìjíríà wọ́n pa Mrs. Bọ́láńlé, lọ́ọ̀yà Bọ́láńlé, ní on the 25th of December 2022. A ní voice message ọkọ ẹ̀ lọ́wọ́. Ọkọ ẹ̀ lóhun àtìyàwó òun, àwọn lọ sí church, àwọn ń bọ̀, àwọn yàrá pizza. Lójú ọkọ àti àwọn ọmọ ni wọ́n ṣe yìnbọn fún lọ́ọ̀yà Bọ́láńlé, tí wọ́n ṣe pa lọ́ọ̀yà Bọ́láńlé. For those of you still supporting one Nigeria, for those of you that should believe pé one Nigeria ló lè ṣe, kì í ṣe Yorùbá Nation, I know after this show, ẹ káàbọ̀, ẹ tí wàá ń kalẹ̀. I know after this show many people will still come and say, ṣebí wọ́n pààyàn lamẹ́ríkà, ṣebí wọ́n pààyàn ní kinní kan. Ìdí tí wọ́n fi pa lọ́ọ̀yà Bọ́láńlé, mo fẹ́ ṣàlàyé fún yín. Bẹ̀ka tó sọ reason fún ara yín lè padà máa sọ bí wọ́n ṣe pa lọ́ọ̀yà Bọ́láńlé, fún ara yín lè padà máa sọ fún mi. Ká tó proceed lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Bọ́láńlé, ẹ jẹ́ kí n bí ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ta ló pa, ó mà ṣe o, ọmọ tó kú sínú BRT? Ta ló pa? Bámiṣé. Ta ló pa Bámiṣé? Nigerian government ló pa Bámiṣé. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n pa Bámiṣé, tó bá yẹ pé gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n ń dìde nísìn, tí wọ́n pariwo "We no go gree" fún ikú, ẹ bá mi kọ àwọn point mi, ẹ bá mi kọ sílẹ̀ o. Nígbà tí Bámiṣé kú sínú BRT, gbogbo àwọn tí lọ́ọ̀yà tí wọ́n pariwo "We no go gree" nísìn àti dìde. Mi ò ní kó má jà fún òkú lọ́ọ̀yà Bámiṣé, lọ́ọ̀yà Bọ́láńlé o, but assuming nígbà tí wọ́n pa Bámiṣé, àwọn lọ́ọ̀yà, àwọn SAN, àwọn jọ́ọ̀jì, assuming pé wọ́n dìde against the injustice against Bámiṣé, bóyá lọ́ọ̀yà Bọ́láńlé, bóyá kò ní rí ikú e. Ẹ má bá mi dìímú tí n bá ṣe ń sọ.
Nígbà tí wọ́n pa Bámiṣé sínú BRT, títí di èní, a ò rí lọ́ọ̀yà kan. Àwọn human rights àgbákò Nàìjíríà, àwọn activists sọnù ní Nàìjíríà, a ò rí kí wọ́n dìde, kí wọ́n jà fún ikú Bámiṣé. Nigeria is not for the talikas. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n á sì tún pa àìmọye, àìmọye, àìmọye èèyàn. Who is the next person láàmú? I always say this: today survivors, àwa tí a sì ń live lé ní Nàìjíríà, àmọ́ tó máa ṣẹlẹ̀ lọ́la, because lọ́yà Bọ́láńlé tó kú lè ní, she was once yesterday survivor. When Bámiṣé was murdered nínú BRT, lọ́yà Bọ́láńlé was yesterday survivor. When Bámiṣé was murdered yesterday, wọ́n ti pa lọ́yà Bọ́láńlé lẹ́ni. Èmi àti yín, we are today's survivor. Survivors èní ni wá. Who is the next person lọ́la? This government will continue in any way láti máa pa àwa tálíkà, because tálíkà lọ ta tálíkà. Nígbà tí wọ́n sun engineer DJ sí the same Lagos State nítorí ₦100 change, ta ló dìde fún engineer yẹn? Ọmọ tálíkà ni. Mo máa ń sọ fún yín lórí ètò yìí, it could be anyone in Nigeria. Mo máa ń sọ fún yín lórí ètò yìí pé ìkòkò ó ń pa ọmọ tálíkà, ẹ ló ń fọ̀lú mọ́, ó máa padà pa ọmọ olówó náà. Ṣebí lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n ti ń pa ọmọ tálíkà, lọ́yà wo ló jáde? Activist wo ló jáde? Tó bá yẹ pé bàtà ọmọ tálíkà rí ikú he, àwọn lọ́yà jáde, àwọn activist jáde, ikú yìí ò ní máa continue. Mo fẹ́ fi kíní kan hàn yín níbi tí wọ́n ti pa. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ dákun. Níbi tí wọ́n ti pa, kí lorúkọ ẹ̀, lọ́yà Bọ́láńlé ni wọ́n ti pa bọ̀bọ́ yìí. Station tí wọ́n ti pa lọ́yà Bọ́láńlé ní Àjà ni wọ́n ti pa bọ̀bọ́ yìí, Gàfárù. December tí wọ́n pa lọ́yà Bọ́láńlé yìí ni wọ́n pa Gàfárù yìí. Ta ló gbọ́ ikú Gàfárù? Ṣé ẹ gbọ́ pé wọ́n pa bọ̀bọ́ yìí? Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n pa bọ̀bọ́ yìí? Ẹ lè gbọ́. Ta ni yálà ya bàbá ẹ̀? Ta ló mọ̀? On the 7 ni wọ́n pa ní December yìí. The same station tí wọ́n ti pa lọ́yà Bọ́láńlé, tí ariwo wá gbalé tó kìkì gbàdúgbò yìí, that same station, nígbà tí wọ́n pa bọ̀bọ́ yìí ní on the 7, ìjọ 15 days after ni wọ́n pa lọ́yà, bí how many days? 7 sí 25, ẹ bá mi ṣe ìtẹ̀ kàwé, like 18 days after ni wọ́n pa lọ́yà Bọ́láńlé. Àzún nígbà tí wọ́n pa bọ̀bọ́ yìí, Àjíwé police station ní Àjà náà ni wọ́n ti pa bọ̀bọ́ yìí. Nígbà tí wọ́n pa bọ̀bọ́ yìí, tó bá ṣe pé àwọn ẹ gbọ́, ẹ lè gbọ́, ṣe bọ́ tálíkà ni. Ta ni aláyè eléyìí? Ta ló mọ̀ rí? Ṣe bí ọmọ tálíkà ni, ẹ lè gbọ́ kú ẹ̀. Nígbà tí wọ́n pa bọ̀bọ́ yìí, tó bá pé àwọn activists dìde, mo mẹ́jọ fẹ́ sáré. Ṣẹ́tìrì ó ní ó wà lórí Google, ẹ ti rí lórí Google, ẹ lọ Google orúkọ ẹ̀, Gafar Buraimo lórúkọ ẹ̀, Gafaru Buraimo. On the 7th oṣù yìí ni wọ́n pa òun náà, that same station ni. Ǹjẹ́ ẹ gbọ́ ikú Gafaru?
Ìkòkò pa ọmọ tálíkà, ẹ ló ń fọ ìlú mọ́, ó máa padà pa olówó. Ìkòkò ń pa ọmọ tálíkà. Àzúmi pé àwọn èèyàn dìde fún ikú bọ̀bọ́ yìí, kí station àjá yẹn, Ajíwé station, bóyá Ajíwé, bóyá Ajáwé ni. Àzúmi pé they stood up for this guy. Bóyá tí DPO station bá ṣì wà nínú probation, àbí ọlọ́pàá tó pa bọ̀bọ́ yìí ní last 2 weeks ní that same station, tó bá jẹ́ pé wọ́n sì ń bá wọn fà á lọ́wọ́, wọn ò ní ní audacity láti pa lọ́yà Bọ́láńlé. Téèyàn bá níkà 10, ó máa fi kan ṣera ẹ̀. Ojoojúmọ́ ni mo máa ń sọ fún yín, tẹ bá bìí pé ọmọ tálíkà ò jẹ́ nǹkan kan, just like àwọn olówó wa, àwọn politicians wa, àwọn governors wa, ìyà ń jẹ àwọn ọmọ tálíkà ń sìn, wọ́n bìí pé àjẹ́ nǹkan kan. Ẹ̀yin ọba, ẹ ní sùúrù. Ẹ̀yin ọba, ẹ ní sùúrù. Ìyà tí ò tí wàá jẹ ẹ̀yin, ó ń jẹ àwa tálíkà lọ́wọ́ ni. Tí ìyà bá jẹ ọmọ tálíkà tán, á padà wá jẹ ọmọ olówó. Nobody heard about this guy. Màá gbà méjì sẹ́gbàrà wọn sìn. Àwọn méjèèjì ní tálíkà tó lówó, the same station náà ti pa wọ́n. Ọ̀sẹ̀ 2 sí 3 láàrin ara wọn. Ọmọkùnrin yẹn Ibrahima, on the 7 náà pa òun. Lọ́yà Bọ́láńlé was killed on the 25 jọ Christmas. The worst part ni pé lọ́yà Bọ́láńlé yìí, oyún oṣù 7 ló wà nínú ẹ̀. Lọ́yà Bọ́láńlé, oyún oṣù 7, ẹ wo, ló wà nínú woman yẹn. Ọlọ́pàá dẹ̀ súnmọ́, ó dẹ̀ gbébọn sí ní àyà, ó dẹ̀ yí sínú àyà ẹ̀. And àwọn wọ́n sì máa wá bú mi o after the wọ́n ní wá comment sọ, wọ́n ní wá comment mi ní búyọ̀ mọ́. Kí ni ọlọ́pàá yẹn ń wò? Ọlọ́pàá Nàìjíríà sì máa pa ìmọye èèyàn. Yes, ọlọ́pàá Nàìjíríà sì máa pa ìmọye èèyàn, because eléyìí náà, báwọn lọ́yà ṣe dìde, ẹ máa wò ó. A sọ̀rọ̀ nípa wọn tí wọ́n pa ní Ọjọ́ta. Kí ló Jùmọ̀kẹ́? Wọn ọlọ́pàá ló pa Jùmọ̀kẹ́ ní Ọjọ́ta. Ọjọ́ta rally. Jùmọ̀kẹ́ ò ṣe rally o, ọlọ́pàá ló pa Jùmọ̀kẹ́ ní Ọjọ́ta. Díẹ̀ nídìí àárọ̀ yìí, ọlọ́pàá tó pa Jùmọ̀kẹ́ lọ́jọ́ta, kí ni wọ́n ṣe fún? Ẹ jọ mi rí comment àbí ọ̀rọ̀ tí mò ń sọ àbí rọ́ ni. Ọlọ́pàá tó pa Jùmọ̀kẹ́ ní Ọjọ́ta, kí ni wọ́n ṣe fún? Governor Sanwó-Olú dìde, olóhùn ti fún ìyá Jùmọ̀kẹ́ ní two bedroom duplex àbí three bedroom ní gbogbo wa dùn pé at least wọ́n lọ gbé ìyá yẹn kúrò nínú ibi tó wà. Ìyá Jùmọ̀kẹ́ sọ pé òun ò fẹ́ ilé tí Governor Sanwó-Olú fóun. Mo bring 10K kìíní kan yẹn. Please don't put anything scam on my page o. Ẹ jọ̀ọ́, ẹ ní dààmú o. Don't put anything bring, no, please don't put anything bring skinny on my page, please. I take God beg you. Me if anything scam on my page, please. I have my name to protect, please. God, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín ni. Lọ́yà ẹ pàtó Jùmọ̀kẹ́, ìyá Jùmọ̀kẹ́ wá bọ́ta, ó lóun ò fẹ́ ilé tí Governor Sanwó-Olú fún un. Gbogbo wa wá ń béèrè pé kí ló dé. Àṣé Governor Sanwó-Olú tó lóun fún ìyá Jùmọ̀kẹ́ ní duplex, àwọn BBC wọ́n wá lọ bẹ̀ lọ́wọ́ ìyá Jùmọ̀kẹ́ pé kí ló tó fẹ́ ilé tí Governor Sanwó-Olú fún ẹ? Ó ní Governor Sanwó-Olú ò fún òun nílé, wọ́n rent ilé fún ìyá Jùmọ̀kẹ́ ni. Governor Sanwó-Olú sanwó ọdún 2 síbẹ̀. Ìyá tó ń ta ẹ̀hún minerals, Coke, Fanta lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ wá lọ rent duplex ọdún 2 fún. Wọ́n dẹ̀ gbé sí pépà, gbé àwọn pépà oríṣiríṣi gbé pé Governor Sanwó-Olú ti fún ìyá Jùmọ̀kẹ́ nílé. Ṣé tówó ọdún 2 bá pé, ìyá Jùmọ̀kẹ́ níbo ni kóhun ti rówó mi? Ìyá Jùmọ̀kẹ́ níbo ni kóhun ti rí owó mi tóun máa san? Ẹ wo sàkámà jẹ odidi governor Sanwó-Olú cannot buy odidi ilé Fún ìyá Jùmọ̀kẹ́ tí àwọn ọlọ́pàá Nàìjíríà pa, wọ́n á sì pa ìmọye èèyàn. Wọ́n á sì ṣe kí ni? Wọ́n á sì pa ìmọye èèyàn, because when Jùmọ̀kẹ́ was killed, àwọn ọmọ tálíkà náà wá sórí page mi, náà lọ sórí page other people tó sọ fún wọn pé ẹ̀yin Yorùbá Nation lẹ́ ṣe rally yín yẹn, wọ́n pa ṣégeṣége ní wa. Ṣé ara àwọn Yorùbá Nation ni Jùmọ̀kẹ́? Jùmọ̀kẹ́ kú, ó kú gbé. Ìyá Jùmọ̀kẹ́ wà ní slum tó ń gbé nínú omi. Ọmọ tó Jùmọ̀kẹ́ tó ń rẹ̀ ìyá ẹ̀ lẹ́kún, ọlọ́pàá Nàìjíríà pa. Ọlọ́pàá tó pa Jùmọ̀kẹ́, ó sì ń wọ aṣọ káàkiri Nàìjíríà. Ọlọ́pàá tó yìnbọn pa Jùmọ̀kẹ́, ó sì ń wọ aṣọ káàkiri. Àwọn ọmọ tálíkà tí ẹ ní jet tó máa gbé yín fò, ẹ̀yin lẹ tún wá ń defend àwọn ọlọ́pàá yìí. Thank you, sir. Ẹ̀yin lẹ tún wá ń defend àwọn ọlọ́pàá yìí lórí péjì wa. Ẹ sì máa wá bú mi tílẹ̀ bá mọ́. Mo mọ̀ ẹ ti sùn, àbí ẹ ń bẹ̀rù káwọn èèyàn má bàa attack yín, àbí pé data yín ti tán, ẹ tí rí data borrow lọ́wọ́ MTN. Now, lẹ́yìn tí wọ́n pa Jùmọ̀kẹ́, àgbọ̀n nǹkan kan. Ọlọ́pàá tó pa Jùmọ̀kẹ́, àpagbé ló pa. Èmi àti yín ti rí àìmọye ọlọ́pàá tí wọ́n ń threaten àwọn èèyàn pé má kàn pa ẹ́ dànù, má kàn ṣe kíní kan dànù, wọn ò ní lé wọn. Nigeria is not what you know. Nigeria is who you know. Àwọn ọlọ́pàá tí wọ́n lọ extort àwọn èèyàn ní títì, tí wọ́n lọ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn yìí, wọ́n ní àwọn ọ̀gá ọlọ́pàá lẹ́yìn tí wọ́n ń deliver fún. Ẹ má jẹ́ ká tanra wa. Ọlọ́pàá tó ń dá àjọ ₦50,000 a day, last month tí wọ́n mú ní Àjà, ó ní àjọ ₦40,000 lòún dá ní a day. 40,000 ní àjọ tó ń dá ní a day. Àwọn ọlọ́pàá yìí, wọ́n wà on condition ni wípé iye báyìí lẹ gbọ́dọ̀ gbà wọlé lójúmọ́. Tó bá wá dá ẹ dúró, tó bá fẹ́ ṣẹnu jẹ́gẹ́jẹ́gẹ́ kan, the next ni kí wọ́n yìnbọn. Àwọn èèyàn tẹ̀lé bóyá àwọn olóṣèlú yìí, bóyá wọ́n ń lo àwọn ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ń pa yìí. I don't know about it, but ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Àwọn ọlọ́pàá yìí, ṣé wọn ò lè mú èèyàn kan lára àwọn ọlọ́pàá tí wọ́n pààyàn yìí pé ọlọ́pàá eléyìí ó pààyàn, ó yá ẹ lọ yẹgi fún? Mo ti sọ̀rọ̀ jù. Ṣé mo ti sọ̀rọ̀ jù? Ìdájọ́ yẹn ti le jù. Mo ti mú kọ́lékọ́lé jù. Let assume pé ọlọ́pàá pààyàn nísìn. Ọlọ́pàá tó pààyàn yìí o, ẹ lọ execute ẹ, ẹ lọ dé mọ́ àgbá, kí tẹlifíṣàn gbé, kí pépà gbé, kí rédíò station kó gbé publicly. Ẹ̀rọ ìbọn bò kẹ̀kẹ́ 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 kẹ̀kẹ́, ẹ pa òun padà. Tẹ bá wá pa padà, ká wá wò láàrin ọdún kan bóyá àtúnrí ọlọ́pàá mi tó tún máa yìnbọn paráàlú. Èmi àti yín ti rí ọlọ́pàá tó ní bàbá kan bí ó ní olè ní ẹfílẹ̀ ẹfílẹ̀ ẹfílẹ̀, ẹyẹ kí pa, ẹyẹ kí pa, ó dẹ̀ yìnbọn fún nínú dánfó. Èmi àti yín rí fídíò yẹn. Àti rẹ́ni tó bọ̀ láti Italy. Go on YouTube, go and Google search it. Facebook ò lè gbà kágbé sórí Facebook ni. Máa yẹn ń bọ̀ láti Italy, àwọn family ẹ̀ lọ gbé ní airport. Wọ́n lè dojú ọ̀nà, ọlọ́pàá search wọn tán, ó lè máa gba ₦50,000 pé Italy lẹ́nu yẹn ti ń bọ̀, ìlú òyìnbó ló ti ń bọ̀. Ìyẹn lóun ò ní náírà lọ́wọ́. Ó ní, "I go shoot you o." Woman yìí dẹ̀ ń kámẹ́rẹ̀ pé, "Why you go shoot am? You want shoot am now? Shoot am now." Woman yẹn ò sọ délẹ̀. Ìwọ tó bá ti rí fídíò yẹn, bá mi kọ síbẹ̀. Ìwọ tó bá yẹ tí rí, lọ sórí Google, kó lọ Google ẹ̀, ọkọ̀ wo lórí YouTube. Woman yẹn ò tí ì sọ délẹ̀. Ẹni tó ń bọ̀ láti Italy, inú ni wọ́n ti yìnbọn fún, inú ni wọ́n ti da ìbọn bò ó. Ta ló sọ̀rọ̀ fún? He is a son of nobody. If you are son of nobody, you go kúgbé in Nigeria. Nobody will fight for you. Nobody will talk on your behalf. Nobody will say something about you. Where are the Nigeria activists? Where are the Nigeria activists, human rights activists in Nigeria? Where are you guys? I know you will come out now. Ẹ máa wá prove ọpọlọ tẹ ní, ẹ̀yin lawyer, ẹ̀yin SAN, ẹ̀yin judge, ẹ máa jáde nísìn. But where were you When Buraimo Gafaru was killed 2 weeks ago? Where were you when Buraimo was killed 2 weeks ago? Níbo lẹ wà? Ẹ sọ fún mi. The same station tí wọ́n ti pa lọ́yà Bọ́láńlé níjẹta, ọjọ́ Christmas ni wọ́n ti pa bọ̀bọ́ yìí. Bí two, let's say like 15 days ago, on the 7 ni wọ́n pa bọ̀bọ́ yìí. On the 7 of December, orúkọ ẹ̀ ní ṣẹ́tìrì, 7 of December 2022, ó ní Ajíwé Police Station, Àjà ni wọ́n ti pa. Now, that same Ajiwe Police Station wọ́n ti pa woman yìí, Mrs. Ṣẹ́tìrì Rahim, Ọmọbọ́láńlé Rahim. The same Ajiwe Police Station ni wọ́n ti pa. Ó dẹ̀ ní oyún oṣù 7. Oyún oṣù 7 wà ní ara ẹ̀. Wọ́n pa toyúntoyún ni. She's a lawyer. Ó wà lórí page mi, ẹ lọ wò ń bẹ̀. Lọ́yà ni. Mo ń bọ̀. I will show you everything. Mo máa fi everything hàn yín. Oh shit. This was the woman. Ṣé ti rí oyún nínú ẹ̀? Oyún oṣù 7. Ojú ọmọ ẹ̀ ni wọ́n ṣe pa. Ọkọ ẹ̀ ti sọ̀rọ̀. I have the voice with me. Ọkọ ẹ̀ ní, "My wife waited for 8 years kó tó lóyún tó wà nú ẹ̀ yẹn." Ọdún 8 ló fi dúró kó tó rí oyún inú ẹ̀ yẹn ní. Ẹ mọ̀ bí ọlọ́pàá tó yìn níbọn ni, ọlọ́pàá tó yìn níbọn ni. Ó níyàwó tiẹ̀ ń lé o, ó lọ́mọ tiẹ̀ ń lé o. Ọlọ́pàá tó yìn níbọn ni. Wọ́n máa ní wọ́n sack ẹ̀. Wọ́n máa ní wọ́n sack ẹ̀ nísìn. Tó bá ti sack ẹ̀ tán, later ẹ̀ tún padà rí, àbí kó gbọ́dọ̀ kọ́ lọ ṣiṣẹ́ ń bò míì. Ọlọ́pàá tó pa èèyàn pẹ̀lú oyún oṣù 7 ní. Oh, mo wà lórí show. Salaam alaikum. Mo wà lórí show, mo ń ṣe live show. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọlọ́pàá yẹn ni orí ẹ̀ kàbìtìkàbìtì bí ẹran yóò ṣogbo. Bórí ẹ̀ ṣe tóbi tó yìí, tó bá pẹ́ Nigeria is working, tí wọ́n ní orí ẹ̀ kó lọ bẹ́ orí ẹ̀ fógùn, kó lọ bẹ́ orí àwọn àdá tí wọ́n fi ń bẹ́ ajá Ògún, kó lọ bẹ́ orí ẹ̀ fẹ́ú fún Ògún. Ẹ rí i pé ẹlòmíì ò ní pààyàn lára àwọn ọlọ́pàá yẹn. Bẹ́ẹ̀ bó ṣe wà yìí, wọn ò ní ṣe anything fún. It's not set up. Oh, you say you think this is set up. It's never set up. Tó pé jẹ́ lọ́ọ̀yà làwọn yẹn ṣe wò pé yá set up ni. Ṣé eléyìí nǹkan? If you think that is set up, what of Rahim? Kí ni Rahim ní tó fi pa Rahim? The same station tí wọ́n ti pa lọ́ọ̀yà yìí ni wọ́n ti pa Rahim. Ọlọ́pàá ọmọ tálíkà lélẹ́yìí, ọmọ tálíkà abẹ́dọ̀làǹdì lélẹ́yìí, son of nobody. Ìyá ò jẹ́ nǹkan kan nínú ayé, bàbá ò jẹ́ nǹkan kan nínú ayé. That is why nobody is speaking on his behalf. Ìgbà tí wọ́n pa lọ́yà Bọ́láńlé ní wọ́n gbé fọ́tò tiẹ̀ jáde pé wọ́n pọ̀ náà 2 weeks ago ní the same station. Àwa táwọn sọ̀rọ̀ gan àgbọ̀ pé wọ́n pa. Ṣé ti rí kéèyàn bí ọmọ, kéèyàn gbé oyún oṣù 9 sínú, kó wáyé títí kó wá bí, kó ọmọ yẹn wọ́n dàgbà tó báyìí láì jalè, kí ọlọ́pàá kan wá rọ ní ìbọn kó pàdánù? Ọlọ́pàá yẹn dẹ̀ ṣì ń rìn lórí ilẹ̀ Nàìjíríà. Rahim ti dòkú. The same way Bámiṣé was killed nínú BRT. Sanwó-Olú, Sanwó-Olú, ìdí ẹ̀ fùrẹ́ ẹ̀rùn, fùrẹ́ òrùn. Sanwó-Olú, wọ́n.
Láti investigate ẹ. Ó ní this is the beautiful lady. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ bó ṣe dá, bó ṣe wà yìí sìn, bóyá fáìn tó yìí, kò lọ ṣaṣẹ́wó o, kò lọ gbẹ́ṣẹ́ o, kò lọ ṣe yahoo yahoo o. Ó ní ọpọlọ, ó lo ọpọlọ ẹ̀, ó fi ka ìwé. This is Lawyer Bọ́láńlé. That was Lawyer Bọ́láńlé when she was alive. Ó lo ọpọlọ ẹ̀, ó ka ìwé, ó kàwé títí títí tí ó gboyè, ó di lọ́yà, ó fẹ́ ọkọ lọ́yà lọ́kọ náà. Wọ́n jáde níjọ́ Kérésìmesì. Tell me, ṣé ìdílé yìí, ṣé wọ́n á gbàdúrà pé date 25th of December kó wáyé mọ́ láyé wọn? Kò sí ọdún tí Christmas máa bọ̀ tí ìbànújẹ́ ò ní máa sọ lẹ́nu láwọn people yìí. Ọjọ́ tó lápẹẹrẹ ni. Ìjọ́ wo ni Christmas máa bọ̀? Wọ́n ní wọ́n fẹ́ ṣe kérésì o. Ìjọ́ wo ni wọ́n fẹ́ ṣe Christmas tí family yìí ò ní máa sun ẹkún? Ẹ wo ìbànújẹ́ ayérayé, date tí wọn ò lè gbàgbé láéláé ni. Worst part, woman yìí, ó wà ní oyún oṣù 7. Ọmọ ẹ̀, ojú ọmọ ẹ̀, ojú ọkọ ẹ̀ ni ọlọ́pàá ṣe gbé ìbọn sí ní àyà, chest, close range. Wọ́n ní wọ́n gba wọ́n ń dá àwọn mọ́tò dúró ní roundabout Àjà. Very quick, God bless you. Ní roundabout Àjà ni wọ́n ti ń dá mọ́tò dúró. Ẹ̀dẹ̀ dá wọn dúró. Wọ́n ní àwọn tó wà ń bẹ̀, wọ́n ní mọ́tò kan wà níwájú. Woman yẹn ń try àti park dáadáa. O ò dúró kó park dáadáa, o ò béèrè kankan lọ́wọ́ ẹ̀, o ò tiẹ̀ ní sùúrù. Ó kàn gbé ìbọn sí ní close range àyà, ó dẹ̀ yín. Jimmy John, you say, but how sure I am? Mo ti sọ, Jimmy John, it seems you don't have kí lorúkọ ẹ̀, you don't have data. Jimmy John, I know you work for APC. I know you are a politician, but I don't want anything. You are my friend. I'm coming at an issue. So it seems you don't have data. If you have data, go and check. That on the 25th. Ní ariwo ti gbalé ló ti gbàta. Àwọn paper, àwọn media ti gbé. Even the NBA of Nigeria has stood up. So you say how sure I am. That is how sure I am. Ẹ má wáyé Diamond, ẹ má dá Jimmy John lọ lóhùn. Ó lè má ní data. Ó lè má sí lórí internet for past days. That on the 25th. Even the husband voice message, I have the voice message here. I have the voice message with me. Àwọn BBC gbogbo wọn ti interview ọkọ. Ọkọ ó dẹ̀ pé orí fóònù kejì ló wà. Wọ́n ti interview ọkọ, ọkọ dẹ̀ ti sọ̀rọ̀. Ó níyàwó òun wà nínú oyún oṣù 7. Jimmy John, please go and buy more data so you can go on Google, on everywhere, even Twitter, whatever, go everywhere. Eléyìí ò kí ṣe kan tó bò. Okay, kí má dá lóhùn, mi dá lóhùn, mi mo kàn fẹ́ explain fún ni. Ó ní kí wọ́n park and she, ó ní woman ló drive. Ẹ̀mẹ́ tó wà nú oyún, she is heavy. Oyún yẹn ti heavy lára ẹ̀. Ah, Ọlọ́run ọba o, máa yọ ò ní gbádùn o. Wàláì ò ní ní àlàáfíà. Wàláì ni mo sọ o, ò ní ní àlàáfíà. Oyún yẹn ni mo fẹ́ fi hàn yín o. Oyún yẹn ni, oyún yẹn ni, she is heavily pregnant. A lawyer, kíyàn tó bí ọmọ, kó tó rán níléèwé, kó tó wá di lọ́yà, lọ́yà lọ́kọ, lọ́yà níyàwó, kó tó wá di lọ́yà, ẹ wá ní kó park. Ṣé ó dẹ̀ kó àwọn ọmọ sínú mọ́tò? Ọmọ ẹ̀ ojú. Okay, tell me something.
Mo fẹ́ bèrè kinní kan lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí. Please, I want to see your comment. Ọmọ kékeré tí wọ́n pa woman yìí lójú ẹ̀, ọmọ tí wọ́n lóyún lé ojú ẹ̀ náà ṣe pàyẹ́ àtọyún. Ẹ jọ, irú ìfẹ́ wo ni ọmọ ẹ fẹ́ ní sí Nàìjíríà? Èmi àti náà wo movie o, a máa ń wo movie tó pé ọmọ mi, Ọlọ́run jẹ́ kọ́ ọmọ yẹn yàkuyà bẹ́ẹ̀. Ṣé ẹ bí pé ọmọ yẹn ó máa nífẹ̀ẹ́ Nigeria police? What of tí ọmọ yẹn bá dàgbà tó lè òun fẹ́ gba revenge? No, she was the one driving. Ọlọ́run don't drive. Even she is the one driving or the husband is the one driving, why will he shoot at, bá ṣe máa yìnbọn fún èèyàn at close range? Orí ẹ̀ ojú kò báyìí, oyún oṣù 7, ó sì kúrò ní oyún pé à ń dọ́gbọ́n sí ọ̀pọ̀ pé wọ́n kabagbárì yẹ, oyún yìí ló yọ yìí. Oyún yìí ló yọ yìí. Ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká jà jù. Ẹ̀yin fans mi, ẹ má jẹ́ ká jà torí Ọlọ́run. Ó ní now everybody is coming out láti sọ̀rọ̀ nípa lọ́yà Bọ́láńlé. I am not saying you should not come out, but if we continue this way, tá a bá ń ṣe propaganda, tá a wà sentimental, tá a wà bias, tí wọ́n bá pọmọ tálíkà tá a sọ̀rọ̀, wọ́n á padà pọmọ olówó náà. Mi ò fi kú lọ́yà Bọ́láńlé o, mi ò fi kú ìyọ̀ rárá. Àwọn méjèèjì ní ìjọ 15 náà pa wọ́n síra wọn. Wọ́n pàkọ́ lọ́ọ̀dì 7 yẹn, Rahimi ọmọ tálíkà, ọmọ tálíkà ní Gàfárù, Gàfárù ọmọ tálíkà, on the 7 náà pa òun. December yìí náà ni, 2022 yìí náà ni wọ́n pa òun. That same station ní Àjà ni wọ́n ti pa òun náà. Nobody said anything. Ayé ò jáde fọmọ tálíkà. Wọ́n ti pọmọ olówó o, wọ́n ti pọmọ olówó o pẹ̀lú oyún nú, pẹ̀lú oyún nínú. Ah, irú ikú wo lẹ́rò pé kí wọ́n ṣe ìdájọ́ fún máa yẹn? Wàláì kò pọ̀ jù tí ìjọba Nàìjíríà bá ní kí wọ́n mú máa yẹn dúró báyìí, kí wọ́n dẹ̀ bo gbogbo awọ ara ẹ̀ ní òye wípé ó pa olóyún. Now wọ́n ní wà wọ́n ń ṣe investigation lọ́wọ́. Wọ́n ní wọ́n ń ṣe investigation lọ́wọ́. Last year ni wọ́n pa Jùmọ̀kẹ́ ní Ọjọ́ta, wọ́n sì ń ṣe investigation Jùmọ̀kẹ́ di èní. Wọ́n pa Tolúlọpẹ́ Arótilé, wọ́n sì ń ṣe investigation Tolúlọpẹ́ Arótilé dè ní. She is the one driving. Bẹ́ẹ̀mi náà ṣe gbọ́ nìyẹn, bẹ̀tà lọ́tún wá ní bóyá òun kọ́. She is the one driving. She was the one driving then tí wọ́n fi yìnbọn fún ní àyà. Olóyún, oyún oṣù 7, oyún tí ò bò, kó tiẹ̀ má wàá ní oyún rárá. À ń sọ̀rọ̀ pé Yorùbá nation la fẹ́, à ń ní Yorùbá nation la fẹ́, no going back, Yorùbá nation la fẹ́. Ó dàbí ẹni pé à ń ṣeré. Bóyá lẹ mọ̀ wípé wọ́n ti kó àwọn terrorist sáàrin àwọn ọlọ́pàá yẹn. Ní kíní kan Fúlàní, nobody is safe, nobody tí ó save mọ́. Àárín ọlọ́pàá, àárín sójà, wọ́n ti kó àwọn terrorist, àwọn repentant Boko Haram, wọ́n ti kó wọn sí ní àárín. Àwọn tí wọ́n jẹ́ Ìgbò nínú wọn, àwọn tí wọ́n jẹ́ Yorùbá nínú wọn, àwọn tó jẹ́ Haúsá nínú wọn, wọ́n ti brainwash wọn. Iye èèyàn tó bá pẹ̀lú wọn fi gba promotion. Ìwọ tó bá ti pààyàn púpọ̀, tó bá ti dé àlùjọ náà, ọlọ́mọge 1,000 ló máa rí gbà tó máa bá sùn. Fúnṣọ́ Williams, Fúnṣọ́ Williams lọ́hùn lọ́hùn. Délé Gíwá, tàbí pa Délé Gíwá. Wọ́n ń ṣe, ọlọ́pàá Nàìjíríà ń ṣe investigation ikú Délé Gíwá láti 1986 títí di èní, wọn ò tí ì rí ṣe. Ta ló pa Fúnṣọ́ Williams?
Wọ́n ṣe investigation lọ́wọ́. A ti ẹ̀ mọ̀ pé àwọn yẹn wà hidden. Jùmọ̀kẹ́ tí wọ́n pa ní Ọjọ́ta ní Yorùbá Nation rally, ọlọ́pàá lóyìn ìbọn ọlọ́pàá náà rí, ọta ọlọ́pàá náà rí láàyè. Kìnìún pọmọ tálíkà, ayé ní kìnìún fọ̀lú mọ́. Tí kìnìún bá pọmọ tálíkà tán, á padà pa ọmọ olówó. Ikú bá mi ṣe dà. Ṣẹlẹ̀ àwọn Bọ́lá Ìgè tẹ́ ń sọ yẹn, àwọn yẹn, ẹ jẹ́ ká sọ pé àárí àwọn yẹn dáadáa. Ẹ dákun, investigation wo ni wọ́n ń ṣe fún ẹni tó gbé ìbọn sí àyà olóyún, àyà close range, kì í pé lílé òyìn ọ̀tá lọ bá lójijì? The man said àtàbúrò ọkọ àti ọkọ wọn ní ó súnmọ́, ó dẹ̀ gbèsè náà, ó dẹ̀ yìn. Wọn ò ní ṣe anything fún un. Tó ń bá ní wọ́n yẹn, wọ́n ti mẹ́wọ̀n, wọ́n jẹ́ kí irọ́ ni, instrument ni wọ́n. Nàìjíríà ti dorí kodò. Ìlú tí olóyún ti ń kú every tó ti pa olóyún every time, tí wọ́n ti ń pa àwọn ọ̀dọ́, and nobody is saying anything. Ẹrù bóyá ìlú yẹn lè survive, kò lè survive. Torí lọ pé aró ti lé from Kogi, wọ́n nítorí lọ pé aró ti lé, ó jagun Boko, ó jagun Boko, ó jagun oríṣiríṣi, ó fly fighter jet, ó fi jà. Torí lọ pé aró ti lé, Boko pa àwọn alẹ́nìkan fi mọ́tò gbà nínú ọgbà àwọn navy, ó wá larí mọ́kúta, ló bá kú bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, wọ́n pa wá díẹ̀díẹ̀. Ọmọ Yorùbá, wọ́n ń pa wá lọ díẹ̀díẹ̀. Àfúnra, àfúnra ni, nítorí pé lára àwọn tí a jẹ́ ọmọ Yorùbá, alábọ̀dé ti pọ̀jù nínú wa. Ẹ mọ̀ DJ tí wọ́n pa ní Àjà, tí wọ́n pa ní Lagos State, I mean, nítorí ₦100 change ní àwọn Haúsá ṣe pa. Ó yẹ ẹ sọ fún mi, ìdájọ́ kí ni Sanwó-Olú ló ṣe lórí ẹ̀? Nothing has been done. Àwọn ọmọ EndSARS ńkọ́? Àwọn ọmọ EndSARS ńkọ́? Ẹ jọ̀ọ́, àwọn ọmọ EndSARS, ta ló pa wọ́n? Nobody has been held responsible. Nobody has been arrested fún ikú àwọn ọmọ EndSARS. Nobody has been prosecuted fún ikú àwọn ọmọ EndSARS. Yet Sanwó-Olú bọ́ta, Tinubu bọ́ta, MC Olúọmọ bọ́ta, wọ́n ní tó bá pa ìwọ̀n èèyàn kó bọ́ta. Àwọn ìyá kọ̀ọ̀kan ti ń jáde pé wọ́n pa ọmọ tàwọn níbẹ̀. Ìyá tó lọ gbé ọmọ ẹ̀ láàrin àwọn òkú, àwọn èèyàn ní irọ́ nìyá yẹn pa. Yorùbá ló ń sọ lẹ́nu o. Ẹ wá gbọ́, tó bá pẹ́ irọ́ nìyá yẹn pa, I trust Sanwó-Olú, I trust Tinubu, I trust Buhari. Wọ́n á ti ní kí wọ́n lọ gbé ìyá yẹn. Tó bá pẹ́ irọ́ nìyá yẹn pa, ẹ rántí pé ìyá yẹn, London kan ló ń gbé, Amẹ́ríkà kan ló ń gbé. Ibi tó ń gbé, àdúgbò kan ni. Àwọn ará àdúgbò ọbẹ̀ tí wọ́n ń ṣe politics, APC, PDP, ẹ̀hún Labour Party, any party, wọ́n á ti bọ́ta. Ṣe mọ̀ pé bí tíyá yẹn ti bí ọmọ yẹn, kó tó train ọmọ yẹn, kọ́mọ yẹn tó dàgbà, ó máa ní àwọn tí wọ́n mọ ìyá yẹn ládùúgbò yẹn. Nobody has ever come outside pé irọ́ nìyá yìí ń pa. Àbẹ́ni tó bímọ tó náà pa ọmọ òun, ó wá sórí tẹlifíṣàn náà pa ọmọ òun ní EndSARS. Ó ní pa ọmọ òun ní Lekki toll gate, not EndSARS. Ó ní wọ́n pa ọmọ òun ní Lekki toll gate. Dèní àti rí èèyàn kankan kí wọ́n ní kọ́dọ̀ fọlọ́pàá gbé ìyá yẹn. She came out with the picture of her son tí wọ́n pa. Yet àwọn abíyágbà kan sì ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní ẹ tó bá pọ̀ mẹ́kọ́ bàtà, irọ́ náà ń pa. Tálíkà ni wọ́n máa rántí tálíkà.
Yorùbá náà máa rán sí Yorùbá. Ikú Lẹ́kì tó gèètì, ọmọ Haúsá mélòó ló wà ń bẹ̀? Ọmọ Fúlàní mélòó ló wà ń bẹ̀? Ẹ̀mí èèyàn ò jọ àwọn pípù yìí lójú. Ẹ̀mí èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ka days, December kù kíní kankan parí o, Sunday Igboho wá declare Yorùbá nation o, ẹ̀ ka days pẹ́. Ó dàbí pé ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ máa ka days, ó máa pẹ́. Olóyè Sunday Igboho, èmi fi àsìkò yìí advice yín nítorí pé ẹ̀yin ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin ìjọ mélòó sẹ́yìn báyìí. Àṣírí ńlá kan tún tú lára àwọn tí wọ́n wà ní Kútọ́nù, tí wọ́n ọmọ Yorùbá tí wọ́n ti gba ilé fún wọn, tí àwọn ìjọba Fúlàní Yorùbá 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 yóò yóò yó. Ta ló pa Abíọ́lá? Tí ìlà Abíọ́lá mu, wọ́n lù pa ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni. Kí ni sọ́ọ̀sì kú Abíọ́lá dènù? Kúdí Abíọ́lá, ẹni tó pa Kúdí Abíọ́lá ti bọ́tà, lóun ló pa Kúdí Abíọ́lá. Mustapha bọ́tà, ó lóun ló ń pa Kúdí Abíọ́lá. Ó ní Sergeant Rojà tí wọ́n ń pè òun, ó ní Rojà yẹn ò kí ń ṣe orúkọ òun. Ó ní ìtumọ̀ Rojà ni pé àtàmátàsé lòun. Ó ní kò síbi téèyàn lè wà tóun bá yìnbọn fún tí orí ẹ̀ ò ní fọ́ dànù. Ó ní obey the last commandment àbí obey the last order níṣẹ́ tóun ń ṣe. Ok, ìwọ lọ pa Kúdí Abíọ́lá, àwọn òwò náà rẹ ń ṣẹ́? Kí ni Kúdí Abíọ́lá ṣe tẹ́ fi pa? Ẹ̀yin wo lẹ́jọ́ plan ni ẹ̀? Nothing. Wọn ò ní ṣe anything. Arábìnrin tó kú yìí tí wọ́n yìn níbọn pẹ̀lú oyún oṣù 7 yìí, tí spirit ẹ̀ bá jí dìde, tó bá kọ́ gbé eré, tí spirit ẹ̀ bá jí dìde, tó bá pẹ́ lóòótọ́ lòkú máa ń jí dìde, tí spirit ẹ̀ bá jí dìde, tó bá kọ́ gbé eré, a máa sá lọ ní fẹ́ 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 fẹ́. Àwọn tí wọ́n di atẹ́gùn tó ní Nàìjíríà lára ní Alájà Sùlíyà Adédèjì, ta ló pa? Ta ló pa Alájà Sùlíyà Adédèjì? Àti mọ̀, a lè mọ̀. Bára ṣe fẹ́ mọ̀, bára ṣe fẹ́ mọ̀ tó pa Sùlíyà Adédèjì, a lè mọ̀. Wọ́n ń ṣe investigation ẹ̀ lọ́wọ́. Délé Gíwá tó kú 1986 gan, wọ́n investigate ẹ̀ lọ́wọ́. Ìkókò ń pọmọ tálíkà, ẹ ló ń fọ̀lù mọ́, apàmọ́ olówó, kò sí tó máa ṣẹlẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Ó máa pamọ́ olówó náà, kò sí tó máa ṣẹlẹ̀. Ẹ wo lórí burúkú tó pull trigger, ẹni tó polóyún ni, ẹni tó ẹ bóyá dúdú, ṣé bóyá dúdú, ẹ dúdú yìí, ẹ suspect dúdú, ẹ suspect dúdú yìí. Àwọn náà máa ń dúdú báyìí. Ẹ bóyá dúdú, ṣé ẹ ń wò dáadáa? Ẹni tó pa olóyún ni. Ṣé ẹ yóò suspect dúdú yìí? Ẹ bóyá dúdú ọ̀họ́. Ara àwọn boko tí wọ́n kó táwọn ọlọ́pàá láàrin ni, ara àwọn repentant boko tí wọ́n kó sí àárín àwọn ọlọ́pàá ni. Wọ́n kó uniform sí wọn lọ́rùn. Ẹ wo ojú ọ̀bẹ̀yìn ilé kókókókó bí ojú adófùrọ̀, olójú bí àkànlé òkúta, eléri ibú tí ń sunkún jẹ́jẹ́. Wo wèrè. Facebook handle ẹ̀ máa fi hàn yín. Facebook handle ẹ̀ rèé. Ẹ wo orúkọ ẹ̀, Drambi Vandi. Mi ò gbọ́ rí. Drambi, Drandi Vandi, Vandi. Facebook handle ẹ̀ ní, Facebook handle ẹ̀, orúkọ ẹ̀ ní Facebook, orúkọ ẹ̀ ní. Ẹ lọ wò ìyàwó àtàwọn ọmọ ẹ̀ náà. God bless you. Ẹ̀yin bá mi kọ Fúlàní yẹn, orúkọ ẹ̀ ní Facebook lélẹ́yìí, Drandi Fandi. Èmi ò máa gbọ́rọ̀ eléyìí rí oṣù. Orúkọ Nàìjíríà yìí àbókọ ṣe ń kó.
Listen, Obalende, Lagos, Nigeria. From Michigan. Ọlọ́run má jẹ́ àpàdé wèrè lọ́nà àti fa wèrè lọ́yàn o. Ẹ wò ó. Ẹ wò ó, àti fa wèrè lọ́yàn o. Àwọn tí wọ́n kó sínú kínní nì. Orí ẹ̀ bí apẹ̀túwó. Wọ́n wá ní wọ́n ń ṣe investigation. Eléyìí tó yẹ kí wọ́n tilẹ̀ lókò pa. Wọ́n ti ní ká ní wọ́n ní ká ní sùúrù. Don't take law into your hand. Don't take law into your hand. Drambi Vandi ní o. Wọ́n ní ẹ má take law into your hand. Ẹ bóyá dúdú. Ẹ wo dúdú ẹ pé dúdú òòjọ́ tí wàá ń sàlẹ̀ ń bíbí. Ẹ pé kò jọ Yorùbá. Mi mọ̀ bí ẹ rí dáadáa. Ṣé ẹ rí dáadáa ṣá? Ṣé ẹ rí pé kò jọ Yorùbá? Àbójọ Yorùbá lójú yín? Màá tún wá bright náà fóònù mi tán. Ẹ wò, mo ti bright náà fóònù mi tán. Ẹ wò. Ẹ bóyá ṣé lè jọ Yorùbá lójú yín? Ṣé lè jọ Yorùbá? Ẹ àti fa wèrè lọ́yàn. Mo tún tọ́nà ságbárí ẹ̀ ní o. Ṣe ṣáà rí iná lágbárí ẹ̀? Àti fa wèrè lọ́yàn. Ṣó jọ Yorùbá? Ṣé lẹ́yìn jọ Yorùbá lójú èmi àti yín o? Ẹ bá mi wo dáadáa. Ẹni tó pa olóyún ni. Olóyún bí apẹtúwó tó pa olóyún lélẹ́yìí. Ṣé látọ̀dì 25 ń sìn kò yẹ kí wọ́n ti mú bọ́ta? Wọ́n ní gbogbo àwọn olóyún kó máa tọ̀ kalẹ̀. Ká wá gbé ìtọ̀ yẹn fún kó mú. Ṣé kò yẹ kó ti mú bọ́ta? Kó fi sí àárín àwọn olóyún. Kó ní kó lúkàlùkù máa tọ̀ sí lórí. Tó máa fi parí investigation wọn tó fẹ́ ṣe. Ẹ wò ó. Ẹ wo iye dúdú. Yorùbá náà máa ń dúdú. Bẹ́ẹ̀ dúdú tí wà ò rí báyìí. Ẹ wo dúdú yẹn. Ẹ wo ojú yẹn bó ṣe ń wò. I should spell the name again. Wàláì mo ráyè bàbá yín spell ẹ̀. Wàláì tàláì. Mo ráyè bàbá yín spell ẹ̀. Kẹ́tí mú báyọ̀ kalẹ̀. The name is D, D as in Deborah, R for Richard, A for apple, M for money, B for bicycle, I for ink. Drambi. He looks so deadly. Ẹ ní ṣe orí burúkú. Then orúkọ kejì ni Vandi. V as in violin, A as in apple, N as in nurse, D for dog, I for ink. Drambi Vandi ní orúkọ ẹ̀. Eléyìí bẹ́ ṣe ń wo yìí, eléyìí kò yẹ ṣe máa pààyàn. Eléyìí tẹ́ ń wò yìí o, kò yẹ ṣe máa pààyàn. Àbí woman yẹn ti fine jù ni? Ẹ wò ó, ẹ wo ọmọ tó pa. Very beautiful woman. Ẹ wo ẹni tó pa rèé. Ẹni tó pa ní pẹ̀lú oyún oṣù 7. Wọ́n ní Dracula ni. Pẹ̀lú oyún oṣù 7 nínú. Ẹ wo ẹni tó pa, lọ́ọ̀yà ni. Kí èèyàn tó bímọ kó tó tọ́ ọmọ yẹn. Drambi, yes, Drambi Vandi. Kíyàn tó bí ọmọ kó tó dì báyìí. Ẹnìkan wá pa toyúntoyún. Wọ́n ló ti ń wá oyún yẹn for the past 8 years. 8 years tó ti ń wá oyún lélẹ́yìí. Ó wá ní oyún yẹn, oyún yẹn wá pé oṣù 7. Vandi, yes, God bless you. Oyún yẹn wá pé oṣù 7. Drambi Vandi, àbí kí ló porúkọ ẹ̀? Drambi Vandi, yes, you get it. Olórí burúkú, ó wá pa. Ó ní, ó ní, ó ní. Ó ṣe wá jẹ́ ọmọ Yorùbá ni wọ́n ń pa. Why tí ò jẹ́ yà mí? God bless you, Mr. Wale Diamond, you get it. Ó ṣe jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n ń pa. Why tí ò jẹ́ yà mí? Jùmọ̀kẹ́ ọmọ Yorùbá, Délé Gíwá ọmọ Yorùbá, DJ tí wọ́n pa torí ₦100. DJ yẹn ń kọ̀, wọ́n ò tẹ̀sán kọ́ nípa. Bámiṣẹ́ náà ti wọlé sùn. Bámiṣẹ́ náà ti wọlé sùn. Ẹ wò ó. N fẹ́ kẹ́ wá wo kíní, kẹ́ wo kíní.
Machine guns. These are from machine guns. This is what was used. And this is Nigerian military. This is Nigerian military.
Ṣẹ́ẹ̀rìn.
Wannan
Ẹ wo kíni dáadáa o.
These are live ammunition. Machine guns. These are from machine guns. This is what was used. And this is Nigerian military. This is Nigerian military.
Ó dà pé ẹ tí nǹkan tí mò ń ṣó yín dáadáa o. Ṣé ẹ̀ ń gbọ́? This is from Nigeria military. Àdúgbò kan ni wọ́n wa machine gun lù. Ẹni kò sógun Nàìjíríà, ẹni Yorùbá Nation ló fẹ́ dógun lẹ̀. Sunday Igboho ló fẹ́ dógun lẹ̀ o. Sunday Igboho ló ń kọgun o. This is from Nigeria military. This is ẹkúkú fẹ́ ti yín gbọ́ from Nigeria military, and this is machine gun bullets. Why tí wọ́n lọ fire machine gun ní àárín ìlú? Ó ní ẹni sùúrù, copyright ni mò ń sá fún. Ṣẹ́tìrì ìbò yẹn lè fẹ́ wọ̀ nínú ara èèyàn téèyàn ò ní kú. Ẹ ti rí.
These are live ammunition. Machine guns. These are from machine guns. This is what was used. And this is Nigerian military. This is Nigerian military.
Ìwọ tó bá fẹ́ bú mi, ó yá kọ́kọ́ mẹ́ta kó máa fi bú mi. Oníkòsógun wọ́n wá machine ẹgbẹ́. This is from Nigeria military. Wọ́n wá machine gun wọ àárín ìlú ní ọ̀sán gangan, wọ́n dẹ̀ rain wọn ní bullets. This is from Nigeria military. You heard them well. You heard them right. Ọmọ Yorùbá, ìgbà wo ni tí wàá ń bọ̀? The same way tí wọ́n jí wọn gbé ní ilẹ̀ Haúsá ń gbà yẹn last 2 years ago, àwọn òbí wọn re wèrè wọn yẹn kàn gbé dúró ní south nílẹ̀ Haúsá ni o. Tó bá gbé wá sí South West, ẹ̀mí wọn ò gbé. Wọ́n ti ń gbé wa sí, kò sí tó ṣẹlẹ̀. Wọ́n ti ń gbé wa nísìn ní South West nílẹ̀ Yorùbá, kò sí tó ṣẹlẹ̀. Wọ́n ti ń gbé títí, wọ́n ti ń gbé ọba wa, wọ́n ti ń gbé àwọn ọba, wọ́n ti pa ọba wa, wọ́n ti ń bá àwọn olórí sùn. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Nothing has happened and nothing will happen. Nothing has happened and nothing will happen. Àwọn Fúlàní ṣiṣẹ́ wọn systematically. Àwọn governors wa, àwọn ọ̀tọ̀kùnlú ilẹ̀ Yorùbá, àwọn gangan ni olórí ẹrú. Wọ́n ti tà wá. Sunday Igboho tẹ́ ẹ expect kó jáde wá kó wá declare fún yín. Sunday Igboho ò ní tí gbé ẹsẹ̀ kúrò ní Benin Republic tí àwọn ọmọ Yorùbá tí wọ́n máa pe Nàìjíríà, tó máa fi pe Nàìjíríà. Gbogbo ibi tí wọ́n hide sí ní Sunday Igboho náà ti gbọ́. Ìjẹta oníjẹta làṣírí àwọn kan tú. Ìjẹta oníjẹta ní àṣírí àwọn tí wọ́n dúró de Sunday Igboho, làṣírí wọn tú. Ẹ wo rally táwọn èèyàn ń ṣe. Wọ́n ṣe rally ní, God bless you, ìyá mi fún láyọ̀. Wọ́n ní they came to test the machine gun on the street, on the community. Báyẹn parọ́ ni wọn ò lè ṣe ilẹ̀ Yorùbá. Wọn ò bí wọn re tí wọ́n bá wá, wọn ò ní pẹ́ lọ. Wọ́n ti wá. Sunday Igboho, jòkú ẹ, jòkú ẹ. Tó bá wù yín kẹ́ni mò ń drag lọ 2023. Sunday Igboho, jòkú ẹ, jòkó jẹ́. Bóyá tó bá ká gbogbo wa lára, á padà dìde. Tàbá wọn ní gbàmígbàmí lèèyàn máa ń gbà. Sunday Igboho, jẹ́ kásẹ̀ mi kalẹ̀. Wọ́n ní gbàmígbàmí la máa ń gbà, àì gba mẹ́sẹ̀mẹ́rò. Yorùbá sì ń dúró de pé mẹ́sẹ̀mẹ́rò làwọn. Sunday Igboho, ẹ̀yin tẹ́ jẹ́ blogger, ẹ bá mi kọ́ tì mí bíi wípé Yorùbá wuyì lórúkọ tèmi. Sunday Igboho, jòkó ẹ jẹ́.
Jòkó jòkó jòkó, gbàmígbàmí là ń gbà. God bless you. Àwọn èèyàn ní yes o. Sunday Igboho, gbàmígbàmí là ń gbà, ẹnìkan ò kí ń gba mẹ́sẹ̀mẹ́rò. Àṣírí tó tú níjẹta, a ò lè sọ sórí orí agbágbé. Gbogbo àwọn àkọ́kọ́ mọ̀ pàṣírí kankan tú níjẹta sí yín lọ́wọ́ o. Gbàmígbàmí là ń gbà o. Sunday Igboho, àìgbà mẹ́sẹ̀mẹ́rò. Ìran Yorùbá ò tí ì mọ̀ pé ọ̀kan ń ṣe àwọn. Wọ́n sì ń jí wa gbé, àti ń san ransom ni. Nǹkan ò tí ì ṣe wá. Ọmọ Yorùbá sì ń wá sórí péjì Yorùbá Wuyì láti wá bú Yorùbá Wuyì. Wọ́n lọ sọ́dọ̀ péjì láti lọ bú wọn. Nǹkan ò tí ì ṣe wá. Sunday Igboho, Sunday Igboho, ní sùúrù. Tó bá wù yẹn bọ́ta fún mi, ẹni ẹni drag lọ sí 2023 ni mi bá drag lọ 2023. Èmi náà bímọ, èèyàn ló bí Sunday Igboho. Sunday Igboho, Yorùbá ò tí ì mọ̀ pé kan ń ṣe àwọn. God bless you. Ìyà ò tí ì jọmọ Yorùbá o. Ìgbòho, be careful. Ìgbòho, be careful. Ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ. O ò tí ì bọ́ta, wọn ló kówó jẹ, o gbowó. Èló làbá fún Ìgbòho? Àtọ́tilétọ̀ ní Ìgbòho. Ẹ̀yin tẹ̀sán pé Sunday Ìgbòho gba owó, ẹ̀ẹ̀mẹ́ tó ń jẹ́ Ìgbòho ni. Àwọn federal government gan, wọ́n wo account ẹ̀, owó tó wà ń bẹ̀, òbítíbitì owó ni. Ṣebí mọ́ọ̀sì wọn ni wọ́n ń ṣe business pẹ̀lú ẹ̀. Àwọn mọ́tò tí ẹ rí tí wọ́n ń rà tó fi ṣe politics yẹn, ṣèbọ́n ló ń supply wọn. Á dẹ̀ gain tiẹ̀ ń bẹ̀. Ẹ̀ mọye tó ń rí lórí gain. Èmi àti yín, àmẹ́ tó ń jẹ́ Sunday Igboho ni àwọ̀ dáadáa ni, àmọ́ wọ́ọ̀ tiẹ̀ ni. Lọ sórí Google kó lọ wo what Sunday Igboho tí federal government fi ẹnu wọn sọ. Lọ sórí Google kó lọ wo what Sunday Igboho, federal government of Nigeria tí wọ́n wo account ẹ̀, 43 account ni wọ́n link ẹ̀ mọ́. Àṣẹ rally lógùn State, èrò yapa. Àṣẹ rally lọ́ṣun, àṣẹ rally nígbà, àṣẹ rally lọ́yọ̀ọ́, èrò yapa. Ẹ rò bóyá federal government of Nigeria wọn rí yín, wọ́n rí pé ń ṣe rally, wọ́n rí tiyín rò. Ẹ̀yin kọ́ náà ń wá, ẹ̀yin kọ́ ni federal government of Nigeria wá. A máa ṣe rally o, a máa ṣe gbá o, a máa ṣàwó o. Nígbà tí Ìgbòho ò tí sọ̀rọ̀, ǹjẹ́ pé rally kankan hold? Rally kankan ò hold. Rally kújọ́ 2, Ìgbòho bọ́ta, ó ní ẹ bẹ̀rẹ̀ rally lọ́ọ̀dì 17. Ẹ wo èèyàn bẹ́yẹ tú bọ́ta. Ìgbòho òòṣà ò ní ṣubú dànù o. Ìgbòho ò ní ṣubú dànù. Tí kulé ò bá pààyàn, tó dé ò lè pààyàn. Tí 2022 ò bá 2022 ìṣẹ̀ má jáde. Tó bá ń ta ló sọ, ẹni yóò bá wù ló sọ ẹ̀kọ́ tí àárín. Ìgbòho, má bọ́ ta ní 2022. Bẹ́ẹ̀ ni, má bọ́ ta ní 2022. Ṣé ní okùn tí wọ́n fi mú tó dẹ sílẹ̀ fún àparò, jẹ́ kó mú agílíntí. Iná tó dá sílẹ̀ fún ẹyẹ ẹgún, Àdìsá, jẹ́ kó mú ẹyẹ ẹ̀mí. Gbogbo iná bá ti dálẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ ẹ̀mí náà máa fi ń sun. Okùn tá bá ti dálẹ̀ fàparò, agílítí ló gbọdọ̀ mú. Àdìsá, bí kulé ò pa ni, Sunday Igboho, tòde ò lè pa ni. Má yẹ kí Yorùbá tiẹ̀ ń tìkùtì. Ṣe wọ́n ló kú 5 days tó máa fi jáde. Sunday Igboho ń bọ̀ nílé. Sunday Igboho, má wá o. Wàláì tàláì, tó o bá wá ní àárín 2022, máa bọ̀tà fún ẹ, máa bú ẹ. Ẹni tá a fi padé gún, a máa fi padé ògùn. Ìgbòho, ṣe mẹ́dọ̀ o, jòkó jẹ́. Gbàmígbàmí la máa ń gbà, ẹnìkan kì í gba mẹ́sẹ̀mẹ́rò. Yorùbá ọmọ pé nǹkan ti ṣe àwọn, wọ́n sì ń jí àwọn Yorùbá gbé ni. Yorùbá ọmọ pé nǹkan ń bọ̀. Nígbà tí ẹni tó ṣẹlẹ̀ yìí sì, ẹ wò ó nínú street, Sunday Igboho, tí wọ́n politicians Nigeria, àwọn politicians South West, wọ́n ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́ Fúlàní báyìí. Ní sùúrù, jẹ́ kí wọ́n ké sí ẹ. Sunday Igboho, mọ iye ara ẹ. Sunday Igboho, mọ iye. Ṣáyé Sunday Igboho, báwo ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ is just too loose. Àwọn tí wọ́n kì í mọ iye Sunday Igboho ò mọ iye ara ẹ̀.
Ọlọ́run ọba mọ̀. You are, bàbá mi, you are too loose. Àwọn tó tẹ́ pé wọn kì í kà nǹkan, wọn kì í, they are just loose. Oní Sunday Igboho, kéèyàn tó lè kó gbogbo tó kójọ yẹn, kó tó lè filẹ̀, ó wà lọ, ó lọ sórí orí fọ́ọ̀mù ní Benin Republic. Yet wọ́n ló kówó jẹ, ó jọ̀wọ́ gbé. Ẹni tí ò lè sign sí account tiẹ̀ fúnra rẹ̀ tó ní signature ẹ̀, kò lè sign sí account tiẹ̀ fúnra rẹ̀ tó ní, onímọ̀ sign sí account àwọn èèyàn. Èló ni wọ́n bá wà fún Sunday Igboho tó tó iye ẹnu tó ń bọ́ lójúmọ́, tó tó iye ẹni tó ń bọ́ lójúmọ́? Sister kan, Sister Kwame, tó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, lórí Facebook, ó jáde lẹ́nìí nísìn. Ó ní ẹnìkan ó lóyún, wọ́n kọ oyún kalẹ̀ sí lọ́rùn, kíníkan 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 kíníkan. Ẹnìkan lè kí wọ́n Sunday Igboho. Ó ní Sunday Igboho rẹ̀ sọ pé gbogbo iye tí wọ́n san, gbogbo iye tí bill yẹn jẹ́, olówó yẹn gọbọi. Ẹ tó wà Benin Republic lọ́wọ́ o, kò sí nílé o. Sister Kwame, ó ní wọn èkó ló send ẹ̀ sí mi. Ó ní Sunday Igboho dẹ̀ sọ gbogbo bill yẹn bó ṣe gara tó. Olúwa sọ fún woman yẹn pé òun sọ ọmọ yẹn ní Àjọkẹ́. Èní náà bí ọmọ yẹn, èní ni wọ́n bí ọmọ yẹn, àbí èní àbáànà, ó sì tàná Nàìjíríà. Ó ní Sunday olóhùn sọ ọmọ yẹn ní Àjọkẹ́. Ó ní because why? Àwọn jọ máa kẹ́ ni. Sunday Igboho sọ fún ìyá ọmọ yẹn pé láti ìjọ tí wọ́n ti bí ọmọ yẹn títí tó máa kéde yunifásitì, ó lóun gbé. Ẹ tó wà ní Benin Republic ló wà o. You watch the show, ẹ ní ṣe orí burúkú. Ó ní Benin Republic ló wà o, refugee ló ń ṣe ń bẹ̀ o. Ìjọ Christmas lè bí. God bless you. Wọ́n níjọ́ Christmas ni wọ́n bí ọmọ yẹn. Sunday Igboho ti fún ọmọ yẹn lórúkọ Yorùbá ẹ ní Yorùbá Wuyi. Yorùbá Wuyi, please, let's stop this. Let's stop what? I want to know what I should stop. Mrs. Ellen, let me know what I should stop. I should tell Sunday Igboho to call me here. Kí wọ́n lè pa. I don't understand. Miss Ellen, please let me know what I should stop. Ó ní ohun tí wọ́n lọ yìn ní tó lọ yìn rèé, ṣe ti rí machine gun tí wọ́n lọ yìn ó lélẹ́yìí. Ẹ listen kẹ́ ẹ gbọ́ dáadáa. Ó dùn mí, mi gbé speaker mi síbí.
These are from machine guns. This is what was used. And this is Nigerian military. This is Nigerian military.
Wọ́n lọ wá ó ní. Sunday Igboho, ní sùúrù, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin eléyìí náà láàrin ọmọ Yorùbá kó tó bọ́ta. Tọ́bàtà ló sọ ẹni stop what? Ẹ̀hẹ́n, ẹ bá mi bí wọ́n pẹ́ stop, kí ni kí n stop? Tọ́bàtà ló sọ ẹni Yorùbá Wuyì ló sọ. Sunday Igboho, ní sùúrù, ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o. Sunday Igboho, fi ara ẹ balẹ̀. Jẹ́ kí ayé sọ fún ẹ pé, jẹ́ kí ọmọ Yorùbá sọ fún ẹ pé Sunday Igboho gbàmígbàmí. Àwọn tí wọ́n ń ṣe rally, mi ní kó má ṣe rally o. Àwọn tó fẹ́ lọ reclaim, àwọn ní reclamation, wọ́n tó fẹ́ lọ gba port authority fún wa. Ẹ jẹ́ kí wọ́n gba port authority fún wa o. Sunday Igboho, etí ẹ̀ mélòó? Méjì. Kí ló fi ń gbọ́? Ọ̀rọ̀ ló fi ń gbọ́. Wábi lọ wá kó ara ẹ lọ jòkó síbì kan. Sunday Igboho, kó ara ẹ báyìí bí ṣe ń wọ ẹ yìí, máa gé mi bí máa send ẹ̀ sí ẹ. Àwọn tó bá tún wá mọ̀ ẹ̀ dáadáa, tó mọ̀ ẹ̀ dáadáa, we should just leave him alone. Gúdúgúdú Ìgbòho, ẹ fi lẹ̀. We should just leave him alone. Gúdúgúdú Ìgbòho fùgbà kan túra sílẹ̀. He won't, I bet it. He will, I bet it also. Mrs. Eleni, I bet it. Sunday Igboho, he will. I will call him tonight. Tó bá ń sùn, màá ní kó bá mi jí. Tó bá ń sùn, gúdúgúdú ẹ̀ tó fìgbà kan túra sílẹ̀ yẹn, màá ní kó jí fún mi, because Mrs. Ellen, ẹ rí nǹkan kan ju orí Facebook lọ. Àwa la mọ̀ tá à ń rí, àwa la mọ̀ tá à ń rí. Ní ìjẹta oníjẹta, àwọn ọmọ Yorùbá tí federal government gbalẹ̀ fún ní Nàìjíríà, ẹ fẹ́ kí n tú sí yẹ kí n tú ni. Mrs. Ellen, ó dàbí pé ẹ mọ̀ pé ara àṣírí kan tún ní ìjẹta. A fẹ́ kí nǹkan dàrú ni, a ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni. Àwọn tí wọ́n lórúkọ, tí wọ́n lórúkọ, tí wọ́n lórúkọ, tí wọ́n plan sí Benin Republic, tí wọ́n plan tí wọ́n síbẹ̀, ìjẹta àṣírí wọn tú sí wa lọ́wọ́. Sunday Igboho, stay where you are.
Ṣebí machine gun ni wọ́n lọ test yìí láàrin street, nínú community ni wọ́n ti lọ yin machine gun nílẹ̀ Haúsá. Wọ́n lọ test machine gun. Ó ní machine gun náà lọ yìí. Sunday Igboho, ní sùúrù kí wọ́n yin irú ẹ̀ ní àárín ilẹ̀ Yorùbá, kó wá pè ẹ́ pé, "Ah, Sunday Igboho, gbà wá o." Sunday gbàmígbàmí lèèyàn máa ń gbà, a kì í gba méṣẹ̀mèrò. Ọmọ Yorùbá sì ń jó tẹ̀lé olóṣèlú, ọmọ Yorùbá sì ń kún ẹ mọ́gi. Àwọn tó lè ṣe declare ṣe reclaim mo dáre. Àwọn lílọ yìí náà ni o, titan yìí ni o, mi ìdẹ̀gbẹ́dẹ̀ o. Àwọn oníta mo láwọn oní titan ọláyẹ̀ lè pa mí, ẹ jẹ́ kí n mú mi. Àwọn tó fẹ́ lọ reclaim fún wa, pọ́tọ́ tó fẹ́ lọ reclaim fún wa, Sunday Igboho, ní sùúrù. Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnì kó gbọdọ̀ lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àdìsá ọmọládìkún, nuclear bàrí pín ní nuclear weapon náà yìí. Àdìsá ọmọládìkún, wo bàbá mi, mo máa pè é lálẹ́ yìí, mo ń bẹ̀ ẹ́ ní bàbá mi. Ẹ̀ ooo, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ ní sùúrù kí wọ́n ṣeré eléyìí nílẹ̀ Yorùbá, káwọn Yorùbá wá pè yín. Ẹ mọ iye ara yín. Ìfẹ́ lo ẹ fún ẹ, Sunday Igboho. Tí bá lo ẹ, mi ní lè sọ̀rọ̀ sí ẹ dáadáa pé ẹ mọ iye ara yín. Sunday Igboho ò mọ iye ara ẹ. Mo fẹ́ kó fún ẹ gidi gan ni, mo fẹ́ kó fún ẹ dáadáa. Sunday Igboho, mo fẹ́ kó fún ẹ gidi. Mi fẹ́ lo ẹ ṣé bá pẹ́ bọ̀dá Sunday Igboho àbí daddy Sunday Igboho? No. Dr. Sunday Igboho, no. Olóyè Sunday Igboho, no. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ face to face báyìí. Tí ọ̀rọ̀ bá ṣe tó dójú ẹ̀ nígbà míì, ọmọ máa lo ó fún ìyá ẹ̀ pé màmí, ó gbọ́dọ̀ ṣe tí mo ní kó ṣe yìí. Ó yẹn ni máa lò fún ẹ, Sunday Igboho, for now o. Lóòótọ́ bàbá wa ní ẹ for now, bẹ̀tẹ̀ mi máa lo ó yẹn fún ẹ. Sunday Igboho, fìdí ẹ̀ kalẹ̀, ó tó gẹ́. Àwọn ẹni Yorùbá wuyì, ó tó gẹ́. Lóòótọ́ ni ẹ o, ó lóòótọ́ ni. Èmi náà bímọ, mo lè lọ́kọ tèmi. Ayé ò fi ṣẹ́yìn Sunday Igboho, Yorùbá ò fi ṣẹ́yìn ẹ̀. Ní sùúrù, Àdìsá. Tabarẹ́ni tó ń ka days pé ó kù 5 days tí December máa fi parí, wọ́n ẹ̀ ka days, orí yẹn á fẹ́ yí. Ìmí inú yẹn á ka kàlẹ́ndà orí kàlẹ́ndà. Buju Benson, don't you have another topic apart from Sunday Igboho? Because oh, oníran gidi. So I don't want to, I can't talk about you. Buju Benson. Oh, ẹ kà sọ̀rọ̀ nípa Buju Benson. Ta ló máa listen sí mi? Because you are nobody nínú ayé. You are nobody nínú ayé, Buju Benson. Nobody will listen to me. Rather, I will talk about Sunday Igboho tó jẹ́ èèyàn nínú ayé, tó láàmìlaka nínú ayé, tó wúkọ ẹrinlẹ̀ nínú ayé. Sunday Igboho, I will talk about you. Torí pé èèyàn ni ẹ́. You are not Buju Benson tí ò jẹ́ràn, tí ò níran. Má jẹ́ kí wọ́n tì ẹ́ o, Àdìsá Ọmọládìkún. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kàlẹ́ndà. Ó kù 5 days, ó kù 3 days, ó kù 2 days. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ka kàlẹ́ndà. Thank God, ìwọ láyé ń wá. Àdìsá, ìwọ láyé fẹ́ rí. Sunday Igboho, ìwọ láyé fẹ́ gbọ́. Tó o bá dẹ́sẹ̀ sílẹ̀ Nàìjíríà lẹ́nìí, wàláì, Nàìjíríà mi. Tó o bá sọ̀rọ̀ ẹyọ kan, Nàìjíríà will shake. Sunday Igboho, ní sùúrù for now. Tabarẹ́ tó wá ń pè é pé ẹ Sunday Igboho, ẹ ti promise wa o. Sunday Igboho, ọkùnrin làwọn náà ní kán lídìí ogun. Àwọn tí wọ́n ṣe ráyè láti jọ̀wọ́ orí kan mú wọn, wọn ò ní mú wọn. Nigeria government tó fẹ́ lọ da rally yẹn rú ni wọ́n kó táwọn bá dàrú, ò ní wọlé mọ́. Erin kárẹ̀ ilé òwò àjọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Wo àwọn tí wọn, àwọn ọmọ tó ń ṣe rally tí wọn ò lọ disturb yẹn, ìwọ náà fẹ́ fi tàn wọlé. Ẹ̀tọ́ ní o, wọ́n tàn ẹ́ ní o. Àwọn tí wọ́n disturb fún rally yẹn, wàláì, wọ́n tàn ẹ́ ní o. Sunday Igboho, wọ́n tàn ẹ́ ní. Àwọn èèyàn kọ síbẹ̀ pé, "I swear down, ó máa wọlé." Èmi náà wá sọ fún yín pé lálẹ́ èmi náà wà ní sùn. Èmi ò ní sùn, Ìgbòho náà ò ní sùn.
Tí worse bá come to worse, máa pe ìyá Ìgbòho, kò gbọdọ̀ wọlé. You swear down, I swear down also. As you swear down, I swear down also. Ọmọ tí wọ́n bá nà tó bá sì ń jápá mọ́ ní pé ẹ fi mí lẹ́jọ́, ẹ fi mí lẹ́jọ́, ẹ fi mí lẹ́jọ́, ẹ má gbèjà ọmọ yẹn. Ọmọ tí wọ́n nà tó sì sọ pé ẹ gbà, ẹ fi mí lẹ́jọ́, kí ló dé, ẹ jẹ́, ẹ má lọ gbèjà ẹ. Ẹ jẹ́ kí wọ́n nà án débi pé á ní ẹjọ́ torí Ọlọ́run kẹ wá jà fún un. Ìyà ò tó yà ní ọmọ kékeré wọn sọ pé kò ní dáfẹ́ tó bá nà mí. Tí ìyà ò bá tó yà, ọmọdé á ní kò ní dáfẹ́ tó bá nà mí. Bẹ́ẹ̀ tí ìyà bá tó ìyà, á ní ẹjọ́ ẹ má bínú sà. No, ẹ má bu anybody. Opinion tí wọ́n náà sọ, wọ́n láwọn sọ àwọn fi ògùn ẹ̀gbá pé Sunday Igboho máa wọlé before December ending. Èmi náà máa fi ògùn ẹ̀gbá rí níbi tí wọ́n bá Sunday Igboho fà á dé. Ibi tí wọ́n bá fà á dé, màá wá nọ́mbà ìyàwó ẹ̀ máa pè. Yes, màá wá nọ́mbà ìyá ẹ̀ máa pè. Màá wá nọ́mbà àwọn ọmọ ẹ̀ máa pè. Ó gbọ́dọ̀ wọlé. Àwọn kan ti jáde, fi wọ́n lè jẹ́ káwọn náà try díẹ̀. Sunday Igboho, ìwọ ìkọ́kọ́ lọmọ Yorùbá, jẹ́ kí àwọn kan náà try díẹ̀ kí wọ́n ti ní wọn lọ reclamation. Mi ò gbóyìnbó, mi dẹ̀ mọ́ pé kò sí òun tó kàn mí. Ẹ̀ bá ní mi ò lọ sí school, mi ò lọ náà ni. Reclamation, ṣé reclamation ni? Ṣé reclamation ni? Wọ́n ní wọn lọ ṣe reclamation àwọn nǹkan wá fún wa. Àwọn kan ti dúró, ọkùnrin làwọn náà, ọmọ akin ni wọ́n. Ìgbòho ní sùúrù, jẹ́ kí wọ́n ṣe tó máa gba port fún wa lẹ́ni ẹlẹ́ni sí tó lọ sí port. Àwọn la ní bíbí yìí o, ẹ̀yin Fúlàní tàwa bíbí yìí o, ó yẹ kú òun bẹ́ẹ̀ o, wọ́n dẹ̀ kú ò fún wa. Sunday Igboho, ọmọ Yorùbá náà sì ní ẹ. You have written your name on the platter of gold nílẹ̀ Yorùbá. Pen tí wọ́n fi kọ orúkọ ẹ kò kì í ṣe biro, kì í ṣe pen, gold pen, golden pen ni wọ́n fi kọ orúkọ ẹ, Sunday Igboho, ní ilẹ̀ Yorùbá. Orúkọ ẹ ò lè parẹ́. Jẹ́ kí àwọn tó fẹ́ lọ sí port yẹn, wọ́n fẹ́ lọ lọ́la. Ọ̀la kọ́ ni 28 àbí 20, ọ̀la ni Wednesday. Kí ni date? Mi ò kúkú lọ sí mi dájọ́. Ọ̀la ni December 28, 2022. Wọ́n máa lọ reclaim fún wa. Jẹ́ kí wọ́n lọ reclaim fún wa. Wọ́n máa lọ sí port authority, wọ́n máa gba port authority fún wa. Jẹ́ kí wọ́n lọ gbà fún wa. Sunday Igboho, pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa tọwọ́ ẹ. Ọmọkùnrin yìí, máa ṣe mẹ́ẹ̀dọ́, máa ṣe mẹ́ẹ̀dọ́. Ó dàbí kí n rí ẹ báyìí, kí n bù ẹ lẹ́yìn, kí n bẹ̀ sí ní rún ẹ, kí bẹ̀ bí màmí ṣe máa ń nà wá ní kékeré, kí n mú ẹ dání báyìí, kí n bẹ̀ sí ní gí ẹ jẹ, kí n máa sẹ́rí mẹ́ láyà, kí n máa jọ ẹ lórí láyà pé kí ló dé, wọ́n fi ṣe ẹ ní wá fi jòkó sí àti kúkú àtẹ̀yìn ká ibẹ̀ sí ní rọ́kùkù lù ẹ. Ọmọ àwọn ìyá tó bá fẹ́ nà wá ń gbà yẹn, wọn ìkúkù tó máa fi nà yàn, wọ́n máa gbá ẹ báyìí ní kúkú, wọ́n máa dún bùm bùm, kí máa jẹ́ kó máa dún bùm. I will be happy if I can do that. If I can see you face to face, like kí n mú ẹ dání báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní gé ẹ jẹ, kí n gé gbogbo etí ẹ tó fẹ́ fi gbọ́ yẹn, kí n gé jẹ. Let another people go out. Ẹ ní believe pé wọ́n lọ gba ilé fún àwọn Yorùbá ní Benin Republic kí wọ́n máa ṣọ́ àti lọ àti bọ̀ àti wọlé àti jẹ àti mu. Sunday Igboho, Sunday Igboho ní bọ́tà wá sọ fún yín sìn, àṣírí tí òbò ló ń bò. Ìgbòho ń bo àṣírí ọmọ Yorùbá, àṣírí tí òbò ní Sunday Igboho ń bò. Ìgbòho fẹ́ kọ́ mọ̀ pé kò fẹ́ káwọn àwọn ẹ̀yà míì mọ̀ pé àwọn ìran òun, God bless you, mi wọlé Diamond, àwọn ìran òun kò fẹ́ kí àwọn ìlú mìíràn míì mọ̀ pé àwọn ìran òun wà ní Benin Republic tí wọ́n ń ṣọ̀hún lọ ṣọ̀hún bọ̀. Ìgbòho tún protect wọn, ó tún ń bò wọn láṣìírí, àṣírí tí ó bò. Ẹ̀yin tí mo ṣe lè tán, Ìgbòho, ẹ bọ́ta kẹ́ wá fún mi lésì. Èmi àti yín abẹ máa mú nǹkan lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì wa láìtàláì. Tẹ bá fi lè bọ́ta pé ọ̀rọ̀ tí mo sọ tà pé kí n sọ síta, èmi àti yín àjọ mú nǹkan lẹ̀. God bless you. Èmi àti yín àjọ mú nǹkan lẹ̀. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ bá mi jọ̀wọ́, jẹ́ kó jẹ́ fún Sunday Igboho. Ẹ jọ̀ọ́, if you support Sunday Igboho to come in ní 5 days tó kù, pẹ̀lú gist díẹ̀ tí mo fún yín ní nǹkan tó ṣẹlẹ̀ ní Kútọ́nù ní 3 days ago, if you support Sunday Igboho to come in, please write it out, let me see. And if you against Sunday Igboho to come in, write it out, let me see. Ṣé kí Sunday Igboho wọlé wá?
Èyí tó bá support kó wọlé wá. Àwọn màmá Adúpẹ́ ní tí wọ́n náà máa lọ reclaim fún wa lọ́la 29. Kó lọ reclaim 28 lọ́la, December 28, 2022, kí wọ́n lọ reclaim fún wa. Kí Sunday Igboho sì ní sùúrù díẹ̀. If you support what I am, this is debate, debate, debating àbí debate show. Ayé school táwọn ṣe debate. Good afternoon, Mr. Chairman, panel of judges, accurate timekeeper, my co-debaters and the audience. Ẹ̀yin audience, the audience àbí audience. Aláì, I love school fi yà jẹ mí. You support me. If you support me, Sunday Igboho don't come in. Please put it there. If you are against it, ah, ní bú yín o. Don't say no. Ọlájàlá, I don't know. Don't, what is no? You should come. Write it. Sunday Igboho come in. Wúyì òyìnbó kì í ṣe èdè wa. You should not come now. God bless you. Eh. Wàláì, mo bẹ́ẹ̀ mi. I am not in a position to tell Dr. Sunday Igboho what to do or what he should do. Okay, if I am not in the position or I am in the position, àjọṣojú èmi àti ẹ. Ẹnìkan, I am not in the position, I am in the position. Nítorí pé abiyamọ lèmi. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ló rí, wọ́n ló mọ̀ tó ń ṣẹlẹ̀. Kò sí èébú mọ́ lórí show mi tọ́dún máa fi parí. No, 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 capital no, don't come in. Ẹ bá mi kọ síbẹ̀ because I will send this show to him. I will send this show to him. Don't come. Sunday Igboho, don't come. Ìwọ láyé, ayé ń wá ẹ. You should not come now. God bless you. God bless you. Ẹ bá mi kọ síbẹ̀. I will send this show to him now. Now, kó máa wò mí, kó máa wò mí báyìí. Tí wọ́n fẹ́ kí wọ́n wá síbẹ̀, kí wọ́n gé òun jẹ. Màá gé gbogbo ẹ̀kẹ́ ẹ̀ jẹ. I did not support him to come. Oh, wàláhì. God bless you. 5 days tó kù yìí. If you think Sunday Igboho kíní ọkùnrin ilẹ̀ ìwọ náà come out, lead àmà tẹ̀lé ẹ. Mi ò ní kẹ́ ẹ sọ àwọn tó ṣe rally kan máa ṣe rally wọn lọ o. It's better Igboho Òòṣà. It's better Igboho Òòṣà just try to hide himself first. God bless you. Because Tinubu is still working to track him down. Ah, ẹ ní ṣe àgbákò. So you people are gbogbo yín pátápátá, ẹ ní nǹkan báyìí lọ́kàn, ẹ dẹ̀ hide ẹ̀ láti jọ yìí. Kò tí ì yá o. Ẹ dẹ̀ sọ̀rọ̀ síta. Tí Yorùbá wuyì Akálòlò bá wá sọ̀rọ̀ síta ńkọ́? Tí bá wá sọ̀rọ̀ síta ńkọ́ báyìí? So ẹ̀yin náà ò ní sọ̀rọ̀. Sunday Igboho, don't come in now. I will send this to you. Let him be patient for a while. Kó má tí wà, ẹ bá mi kọ́. It should not come now. Yes. Ayé, àtúgba star, àtúnfi Sunday Igboho gba star. Yẹn kọ́ ní kété mi sọ̀rọ̀ Sunday Igboho. Sunday Igboho tó ti fún mi, mo ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n fún mi star. Wọ́n tún fún mi lówó lórí Facebook, YouTube, lórí YouTube. Kíní kan sticker, wọ́n tún fún mi sticker. Sunday Igboho lọ́wọ́ mi jòkó sí. Sunday Igboho, ah, we need him 2023 after the political have lulẹ̀. Kó má wá water bill nísìn, wọ́n ti ní kó sign water bill. Kó dúró kí wọ́n sign water bill. Kí àwọn ọba padà máa fi adé orí wọn kó máa fi dá màálù. Tó bá ti sign water bill nísìn, ọmọ Yorùbá ò ní ìkọ̀kọ̀ mọ́ nìyẹn. Yes! Ah, Sunday Igboho, àwọn odò kéékèèké àtọ̀sà wẹ́wẹ́wẹ́, àwọn omi òkun etílé lọkọ̀ onípákó lè rìn o. N tó wà nílẹ̀ ńsìn, àwọn odò kéékèèké, ọ̀sà wẹ́wẹ̀wẹ́ ni, àwọn omi òkun etílé, ọkọ̀ onípákó ni àwa báyìí. Àwọn ẹlẹ́nu ẹlẹ́nu jábàjàbá báyìí, ọkọ̀ onípákó ni wá. Mọ́ọ̀sì àwọn míì tí wọ́n ṣe rally náà, àwa lọkọ̀ onípákó. Tó bá domi òkun, it should be a backup. Okay, my love, Mrs. Ellen, mi ò bú yín, mi ò bú yín, mo ti mi ní máa bú yàn mọ́. You say Yorùbá wì máa ṣe sùúrù, mi ì bú yín màmí, mi ì bú yín. You say, what is the meaning of water bill, ma? The meaning of water bill ni pé wọ́n ní kán sign ẹ̀.
Tọ́ bá ti tí Gbajabiamila bá ti sign ẹ̀, tẹ́ bá fẹ́ gbẹ́ kànga sínú, tẹ́ bá kọ́lé, ẹ fẹ́ gbẹ́ kànga sílé yín, tẹ́ bá ń gbẹ́ lọ́fẹ̀ẹ́ yẹn, ẹ láti lọ Àbújá. Ẹ máa lọ Àbújá lọ gbàwé fún ni. Ẹ fẹ́ ṣe tap, ẹ fẹ́ gbẹ́ borehole, Àbújá, àwọn Fúlàní ló máa approve ẹ̀ fún yín. Ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n sọ fún yín pé àwọn màálù àwọn, wọ́n ní wọn ò rí omi mu làwọn ṣe ń kó wọn láàrin ìlú. Tó bá ti wá fún wọn ní ààyè láti sign water bill fún wọn, àwọn màálù wọn ló máa wà ní port fún yín. Àwọn màálù wọn lè wọlé wá bá yín nínú yàrá, kò sí nǹkan kan. And ó tún máa wá fún wọn ní access láti pé gbogbo àwọn family Buhari anywhere they are in the world, àwọn foreigners láti máa wọlé, and they will be able to do everything and anything, because that is the only thing. Gbogbo nǹkan tó mọ Yorùbá ní wọ́n ti gbà lọ́wọ́ wa. That is the only thing tó kù wá kù. Àwọn fisherman wa, wọ́n fẹ́ lọ pa ẹja nínú omi, á ní àwọn ìwé tí wọ́n máa gbà láti pa ẹja. Ẹni tó bá ti pàtẹ́ni mọ́ omi, bí o ṣe lé epo ni, o fẹ́ fomi sí ni o ṣe mọ́ṣáláṣí, o fẹ́ fomi sí mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì, ẹ lè pa mí. A ní àwọn kankan tí ẹ máa san lórí ẹ̀. Anything tó bá ti pàtẹ́ mọ́ omi kò ní jẹ́ ọ̀fẹ́ mọ́. Ẹ máa gba permission lọ́wọ́ Federal Government of Nigeria, which is Buhari. Lórí ilé tẹ̀fọwọ́ yín kọ́, Barry Queen tí bá fún yín ní gbàdì, ilé tẹ̀fọwọ́ yín kọ́, èmi lè ṣàkọ sí Barry Queen, èmi lágbára yín ká. Orí ilé tẹ̀fọwọ́ yín kọ́, ẹ̀rọ bóyá ọ̀rẹ́ yín àti Yorùbá wuyì ni. So ẹ lè ṣe anything. Wọ́n ní pure water ti di ₦20 ń sìn, bóyá gba ìwọ̀n ta pure water ẹyọ kan ní ₦100. Sunday Igboho, stand as backup, gẹ́gẹ́ bí Mrs. Ellen ṣe sọ, stand as backup fún ọmọ Yorùbá. Àwọn tó ń ṣe rally, orúkọ wà lórí fídíì nsìn, ó di woro sí woro, à ń gbá bọ́ọ̀lù yẹn, à ń gbá bọ́ọ̀lù yẹn woro sí woro. Jẹ́ ká jọ máa gbá báyìí. Àwọn ẹlẹ́nu jábàjàbá yìí náà, jẹ́ ká wà lọ́rùn láì ká máa ṣẹnu wa jábàjàbá, ká máa sọ̀rọ̀ woro sí woro lélẹ́yìn. Stand as backup, gẹ́gẹ́ bí Mrs. Ellen ṣe sọ. Ní sùúrù o, Ìgbòho òòṣà, ó yá, má bínú. Ẹ mọ̀ pé mi ò lé, mo kàn máa ń fọ́nbù rẹ pé mi ò lé. Ó yá, Ìgbòho, yẹ má bínú, ẹ má bínú sà. Olóyè Dr. CSI Ìgbòho òòṣà, ó yẹ má bínú sà. Uncle Ìgbòho, Daddy òòṣà, ọmọ aládìkún, bọ̀dá àdìsá, bọ̀dá àdìsá, bọ̀dá àdìsá, bọ̀dá àdìsá, bọ̀dá Ìgbòho, bọ̀dá Ìgbòho, bọ̀dá ọmọ aládìkún. Ó ti di o. Abeg, if you see Ghana visa, Ghana visa, wàhálà ẹ̀ẹ́dá ẹ̀ẹ́dá Ghana visa kọ́. Àwọn sẹ̀lẹ̀ wa ti dáràn. Àwọn sẹ̀lẹ̀ tó máa ń lo omi ẹ̀yin náà máa lọ etí òkun, afẹ́lọ́ ṣe tàjúdì létí òkun, á ní iye tẹ máa san o. Ẹ̀ á lọ ṣe tàjúdì létí òkun, á lọ wẹ̀wẹ̀ odò, o lè wẹ̀wẹ̀ odò lọ́fẹ̀ẹ́ mọ́ o. Ẹ̀ mèrè ní ẹ máa lọ wẹ̀ fún elétí odò, kò sọ́fẹ̀ẹ́ ń bẹ̀ mọ́, kò sí ọ̀fẹ́. Anything odò, anything omi. Ẹ àwa send mọ́tò láti ìlú òyìnbó, ó wá send ẹ̀ sórí omi, iye tọmọ Fúlàní bá pè fún ẹ ló máa san o. Àìlè san mọ́tò ẹ máa jẹrà mọ́ bẹ́ẹ̀ ni. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀, àwọn ìyá mi Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, wọ́n tàbí ìlú òfo. Àwọn ìyá mi Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, ẹ lè lọ ṣọ̀ṣun lọ́fẹ̀ẹ́ o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, Ọ̀ṣun òní àdẹ̀mọ̀ pé àwọn people yìí, Sharia law, Islamic way tí wọ́n fẹ́ kó wa lọ, kò ní sí pé fẹ́ ṣọdún Ọ̀ṣun mọ́. Mo yẹ ní kí Sunday Igboho ní sùúrù. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rò bí ẹ mọ̀ ní kí Sunday Igboho kó má jáde, mo mọ̀ kan tí mò ń sọ. Ẹ jẹ́ kí everything burst. Sunday Igboho, jẹ́ kí everything burst. Kó sign water bill. Àwọn oníṣẹ̀ṣe, wọ́n á sọ fún wọn wípé ẹbọ ni Ọ̀ṣun. Olúwọlé àgbàyà nìyí. Wọ́n sọ fún àwọn oníṣẹ̀ṣe pé ẹbọ ni Ọ̀ṣun, wọn ò ní jẹ́ kó ṣe Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀ mọ́. Ọlọ́yà ò ní àyè bọ ọya mọ́. Ẹ mọ́, mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí. Ẹ̀yin tó bá ṣàlùwàlá mọ́ṣáláṣí, ẹ̀lòmíràn fẹ́ ṣàlùwàlá báyìí, ó lè fi omi ike 8 ṣàlùwàlá ní mọ́ṣáláṣí. Orí gbogbo ọmọ sọ, orí gbogbo ọmọ nọ́mà, orí everybody wá pé omi á wọ́n ju ọtí lọ. Bóyá o mọ̀ pé ní Germany, omi wọ́n ju ọtí lọ ńbẹ̀. Omi á wá wọ́n ju ọtí lọ.
ní Nàìjíríà, orí gbogbo wa máa wá set. Gbogbo àwọn tá à ń pariwo, "Who is Ìgbòho? Ìgbòho ṣé illiterate ni máa gba Yorùbá nation fún wa? Who is Ìgbòho?" Orí gbogbo wa máa set, orí wa máa pé. Tó bá pé tó tí a bá jẹ orí wa, orí wa máa normal. Àmọ́ wá pariwo Ìgbòho nígbà yẹn. Then Ìgbòho máa mọ̀ pé ó ti tó kóun jáde nísìn. Aṣíwájú ogun òkín kẹ́yìn ogun. Ìgbòho bá mi, ẹ káàbọ̀ jáde. Mo kí yẹn tẹ́ ń kí mi kú ètò. Ẹ wo, mo Sunday Ìgbòho, mo kàn ń ṣẹnu ni. Wàláì, mo kàn, wàláì, mi ì le. Ọlọ́run, Ọlọ́run mọ̀ pé mi ò le. Mo kàn ń jánu ni. Sunday Ìgbòho, yẹ ó yẹ pẹ̀lú, ó yẹ ẹjọ́, ó yẹ Sunday Ìgbòho. Wàláì, mo ń bẹ̀bẹ̀ ni. Mo ti bú yín bẹ̀tẹ̀, mo ń ẹjọ́ tó ẹ má jáde for now. Fún ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ wò ó, gbàsgbò sáti fi hàn ẹ́ tẹ́lẹ̀ ní kó tó di pé ẹ dé. Fẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀ ń wọlé ó ní live am.
These are live ammunition.
Check me.
Machine guns. These are from machine guns.
Machine gun.
This is what was used. And this is Nigerian military.
Ba za mu yadda ba, ba mu yafe ba.
This is Nigerian military.
Ba za mu yafe.
Ẹ ti rí ọta yẹn, Nigerian military. Ẹ ti rí ọta machine gun, ọlọ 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 fire machine gun láàrin community, láàrin ìlú. Ìwé ò lè happen lẹ̀ Yorùbá. Wọn bí wọn re the same way tẹ́ ẹ ṣe ẹnu àgbákò nígbà tí wọ́n jí wọn gbélé Haúsá lẹ́ni àwọn lè jí àwọn bí wọn kú, wọn lè wá sílẹ̀ Yorùbá. Àti wọ́n jí ń gbàlẹ̀ Yorùbá, ẹ̀ ń kórí wọnú náà ni. Wọ́n tún jí títí wọ́n tún jí àwọn ọba yín gbé. Kí ló ṣẹlẹ̀? Àwọn ní wọ́n ń bọ̀ ìmùlẹ̀ Haúsá, wọ́n ju kíní sáré kan sí láíláí ilẹ̀ Yorùbá, wọ́n bí wọn re. Ọ̀wọ̀ massacre, ẹ ti gbàgbé, ẹ gbàgbé. Yorùbá alákọ̀ọ́gbàgbé nìyẹn, máa gbàgbé. Wọ́n wọ Ọ̀wọ̀, Ọ̀wọ̀ ṣọ́ọ̀ṣì, wọ́n pa ìmọ̀ye èèyàn lọ ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀. Kí lẹ ṣe sí? Ẹ lè ṣe wọn kan. Kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹ lẹ́nu ní Yorùbá? Ẹnu dẹ níbi tajà kàrà. Ẹ̀yin ilẹ̀ ń fa Sunday Igboho kalẹ̀. Àṣírí yín ò ní bò. Gbogbo ẹ̀yin tẹ́ ń plan bí wọ́n ṣe máa pa Ìgbòho, àṣírí yín ò ní bò. Wàláì, torí ibi tí àwọn àṣírí tó ń tú lọ́wọ́lọ́wọ́ yìí, tí Ìgbòho bá la ẹnu ẹ̀, tó bá sọ òdì ọ̀rẹ́ ọ̀kan báyìí sí ilẹ̀ Yorùbá, ó máa di mọ́tí tí ìwà àgbo máa mọ́rí ni. Bí ọmọkùnrin ṣe lùsì gbogbo nǹkan ẹ̀, tó lùsì, tó tún lùsì ẹ̀gbọ́n ẹ̀, tó lùsì ọwọ́ ọ̀tún ẹ̀, ẹ̀yẹn kí lorúkọ ẹ̀, Àdògán. Tí Ìgbòho bá lanu, tó bá sọ òdì ẹyọ kan báyìí sí ilẹ̀ Yorùbá, á di mọ́tì, excuse me, tí ìwọ àgbò tó máa mọ́rí ni. Ìgbòho, jòkó jẹ́ o. Ìgbòho, jòkó jẹ́ o. I will put a call to you tonight. Èmi àti ẹ àní sùn. Ọ̀rẹ́ ẹ̀sọ́, ọlọ́pàá máa kó everybody, ọlọ́pàá máa kó everybody. Ẹ má pè mí, mo fẹ́ jà. Inshallah, àmì ẹ bá mi ṣàmì sí gbogbo ẹni tó ń wá ikú Sunday Igboho, gbogbo àwọn tí wọ́n ń dẹ páńpẹ́ sílẹ̀ fún, gbogbo àwọn tí wọ́n ti gba contract ẹ̀mí Ìgbòho Sunday Àdìsá òòṣà lọ́wọ́ government of Fúlàní ilẹ̀ Nàìjíríà. Àṣírí wọn ò ní bò ó, àṣírí yín ò ní bò ó. Ẹ̀dá ìṣẹ́ ń wọlé ẹ bá wò láti bẹ̀rẹ̀. Ẹnu ní Yorùbá níbi tàtàkàrà, wàhálà, ẹ̀ má pa mí. Wàhálà, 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 ọlọ́pàá máa kó everybody. Wàhálà, wàhálà, ọlọ́pàá máa kó everybody. Wàhálà, wàhálà, ẹ̀ ní gbádùn. Gbogbo ẹ̀ ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Agbọ́yé tẹ́ gbà o, agbọ́yé tẹ́ ẹ gbà. Bẹ́yìn ṣe ya alágbàákò, tẹ́ ń ṣe ọ̀tá, tẹ́yìn tánà di Sunday Igboho, tẹ́ ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ Sunday Igboho, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń bá ẹ̀yin náà ṣe ni wọ́n ya alágbàákò tìyín náà, tí wọ́n wá ń sọ fún àwa náà gbogbo ìgbésẹ̀ yín. Àmọ́ bí tẹ́ ẹ wà nínú Kútọ́nù o, àmọ́ bí tẹ́ ẹ wà nínú Kútọ́nù o. Agbọ́yé tẹ́ ẹ gbà. Movement bẹ́ẹ̀ ṣe ń sọ Sunday Igboho movement làwọn kan náà ń sọ tí movement.
Ọmọ kékeré tó bọ́ ẹ̀ báyìí tó ń wò dí àgbàlagbà ni, ọmọ lẹ́yìn náà ń wo tiẹ̀. Ìpàkọ́ onípàkọ́ láàrin ẹni ẹlẹ́ni ní rí tẹni. Bẹ́ẹ̀ ṣe ń wo ìpàkọ́ Sunday Igboho, tọ́lọ́run ò dẹ̀ ní fi lé yín lọ́wọ́. Ọlọ́run ò ní fi lé yín lọ́wọ́. Ọlọ́run wá gọ̀ ni. Gbogbo orí tí yà ń jẹ ò ní fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan náà ni wọ́n wo pàkọ́ tí yín. Wọ́n lè máa para yín gbẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni iná yín tẹ́dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún Sunday Igboho Àdìsá, ẹyẹ mi lẹ máa fi sun pàkúté tẹ̀dẹ̀ fún àlégbà ni agídíntí ló máa mú. Ẹ mọ̀, wọ́n sọ fún yín, agídíntí ló máa mú. Okùn tẹ́ ẹ dẹ sílẹ̀ fẹ́ yẹ àparò, ẹyẹ Àdìsá mojú, ẹyẹ ò gbábẹ lọ. Àṣírí ẹ̀kọ́ kò ń bò lójú ewé o, àṣírí yín ò ní bò. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo sọ, àwọn tó ń wo ṣòna sọ ẹ o. Wọ́n láàmì àṣẹ, wọ́n nípínlẹ̀ àbí amọ́ṣàmì sí. Ṣébi ni mo wá ṣe? Èmi kọ́ ni mo sọ. Máwọn júmọ́ mi máa kéde wá ń wò mí bẹ́ẹ̀ yẹn, kéde tẹ̀ ìrànjú mọ́ mi, ó ti dùn yín, ẹ̀ ń ṣe ra yín ni. Sunday Igboho Àdìsá lọ́wọ́ àbíjọ kó sí. Obìnrin tó bá sọ pé ó yẹ kó o wọlé ní kó lọ pọkọ ẹ̀, kọkọ ẹ̀ síwájú, kọ́mọ ẹ̀ tẹ̀lé. Ọkùnrin tó wá lòun ka táìmù fún ẹ ní ọlọ́pàá máa pẹ́ anybody. Ó ṣàfọlá, ó ṣà Àdìsá fọlá igbó, ẹ bá mi ṣe igbó ṣà ó ṣà Àdìsá for life. Kò wá máa pè ẹ́ Sunday Igboho. Èmi àti yín lálẹ́ yìí ni ẹ̀yin ò ní sùn, èmi náà ò ní sùn. Oh, Yorùbá wuyì máa sọ anybody mú ẹni. Bàbá Sunday Igboho, Sunday Igboho, ẹ wò, ẹ wò, ẹ wò, tí bá fún yín báyìí, tí bá àbí ẹja plan, ẹja plan, àbí kí n lọ fún Sunday Igboho léṣe lẹ́nu, kẹ́nu ẹ bẹ́ẹ̀ ni kó má lè jáde. Ẹja plan. Ta ló ní hand glove? Ẹ fún mi ní glove. Ẹ pé àná ní Boxing Day, àná ní 26 Boxing Day. Ẹ tó bá ní hand glove, ẹ yá mi, ẹ yá mi ní hand glove, ẹ jọ. Ẹ tó bá ní hand glove, ẹ yá mi ní hand glove, hand glove. So má kàn lọ sọ́dọ̀ Sunday Igboho ni, má kàn jọ, má kàn fún ní blow lẹ́nu ni. Tí bá ti fún blow lẹ́nu, tẹ́lẹ̀ bá ti fẹ́ ẹgbẹ́ kò ní lè jáde. Àbí ìyẹn nǹkan tó dá bẹ́ẹ̀. Ọlá yìí, ẹ̀yin bù yẹ ẹ̀dá, ẹ̀yin lẹ́ni kí gbogbo ọmọ ìjáde sóde kò dá kí n fún lẹ́sẹ̀ lẹ́nu. Gbogbo wa ni a máa fi ẹ̀yìn àwọn ọ̀tá. Ẹ sọ̀rọ̀ náà, èèyàn máa plan kan fún yín. Yorùbá Wuyi fans, ẹ ẹ̀dá èèyàn bá yín plan kan, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Mo ní kí Sunday Igboho, kí n lọ bá nílé lálẹ́ yìí nísìn, kí n ti sọ dáadáa, kí n kàn fún lẹ́sẹ̀ lẹ́nu ní blow lẹ́nu ẹ̀ bẹ́. You say when they betray Nnamdi Kanu. God bless you. Àwọn ti support mi. Wọ́n ló dà bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, Kútọ̀nù yá. Ẹrù mi dà bá ń gbé Ghana must go. Ghana must go. Mo lọ bá Sunday Igboho ní Kútọ̀nù sí Benin Republic yá. Scary o. But saying this, it's scary now, I know. We will overcome in Jesus' name. Amen. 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 A máa jọ táyà mọ́tò ṣàn. Ó ti dà bẹ́ẹ̀. Ẹni bá fẹ́ tẹ̀lé mi, if you want to follow me, ó yá, follow me. Ẹ jẹ́ ká jọ máa lọ. Ẹ jẹ́ ká jọ máa lọ sọ́dọ̀ Sunday Igboho. A máa ti sọ, tó bá ti sọ, a kò máa fún lẹ́sẹ̀ lẹ́nu ni. Ẹnu ẹ máa bẹ́, tẹ́nu ẹ bá ti bẹ́, kò ní lè jáde. Kí wọ́n gba glove, ẹ send glove sí mi. Ẹ jẹ́ ká fún àwọn, ẹ ká fún wọn lóògùn oorun. Sunday Igboho ti rógo lálẹ́. Igboho ti rógo. Ká fún wọn lóògùn oògùn how many days? Èyí ní 27, 27, 28, 29, 30, 31st, ogún 5 days. Ẹ̀yin ọmọ Yorùbá, àṣẹ ìkan tiẹ̀ láìkí Sunday Igboho. Hand gloves rẹ, God bless you. Oh, is it Yorùbá Wuyi now or Nigeria Wuyi? Yorùbá Wuyi lèmi. I am not for Nigeria. I've never been for Nigeria. I am for Yorùbá. I am for Yorùbá. Ẹ má tẹ Sunday Igboho pa. Ẹ filẹ̀. Ẹ àwọn ọmọ lọ ṣe reclamation fún ẹ, káwọn èèyàn lọ ṣe kó ṣe reclamation fún wa. Ọmọ ọmọ tó má ṣe reclamation fún wa, wọn ò ṣáà ní ilé Sunday Igboho kò nílẹ̀ Yorùbá, ọ̀dẹ̀ nílé mi àti iná kú o. Let's go. Ẹ̀yẹ́ ìjà rẹ̀ Kútọ́nù yá. Má fún wọn lẹ́sẹ̀ lẹ́nu, ká bá wọn sọ̀rọ̀ ni.
Mẹ́rin Ọlámídé, ẹni kí n má fún lẹ́sẹ̀ lẹ́nu, kí n bá wọn sọ̀rọ̀ ni. Rest your kí lélẹ̀. God bless Ìjìnlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Onítìrí àní Ìgbòho. Rest your mi kúkú kàn tẹ́lẹ̀. Rest your kíni? Ẹ jẹ́ kí n wo ní bíbí. Ẹgbẹ́ fún Ìgbòho lẹ́sẹ̀ lẹ́nu. Mi ṣe á ní fún lẹ́sẹ̀ lẹ́nu. Tí bá ti gbọ́rọ̀ sí mi lẹ̀, máa fún lẹ́sẹ̀ lẹ́nu ni. Aláìgbòho, ẹ̀ṣẹ̀ ẹnu yín ni máa fún yín. Aláìmí tí kìíní yẹn bíbí. Rest your contribution. Ah, àmọ́rú yín. Rest your contribution. God bless Ìjìnlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àní Ìgbòho. Rest your contribution. You, I no rest am. I no rest my contribution. Ìgbòho ò jáde kankan. Ìgbòho ò lọ ibì kankan for now. Ò lọ anywhere. Oh, ẹ̀yin tẹ̀lé sí Kútọ̀nù yá, Kútọ̀nù yá, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, yá yá, Kútọ̀nù yá. Wọ́n ní ká rest contribution wa. Ẹ̀yin nu Ọlọ́run, alájà bá sí oríire ọlẹ́yin nu Ọlọ́run o. Sunday Igboho ní ìyá ẹ má pa fún yẹ ẹ, ó ní ìyàwó ẹ má pa fáwọn ìyàwó ẹ, ó lọ́mọ ẹ má pa fáwọn ọmọ ẹ. Gbogbo plan yìí láti rí, gbogbo náà tẹ̀tẹ̀ sílẹ̀ fẹ̀yẹ gúnugún, ẹyẹ ẹ̀mí ilẹ̀ máa fi sun pàkúté tẹ̀tẹ̀ fàlẹ̀ gba Sunday Igboho. Agilintí ọ̀pọ̀lọ́ ló máa mú, kò ní máa agilintí, ọ̀pọ̀lọ́ ló máa mú. Ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ, ọ̀tá pọ̀. Trash talking, agídí agídí agírí abagídí, trash talking. Only you out of 1,000 something people, you say trash talking. E dey pain you, e dey pain you, gaga gaga, e dey pain you, gaga. Ìgbòho wo, àní sùn lálẹ́, àní sùn. Yorùbá wí máa kó anybody. Ìgbòho ní jáde. Wo, kí ló wípé ẹ náà? Bẹ́ẹ̀ bá mi Agiri, ó ní trash talking. Agiri wo, lálẹ́ yìí àníjọ sùn ni. Sunday Igboho ò ní sùn, èmi náà ò ní sùn lálẹ́ yìí. Máa pè, tó bá lóun ò gbọ́ sí mi lẹ́nu, máa pe ìyá tó bí, máa pe àwọn ìyàwó ẹ̀. You can call it trash talking. You can call it trash talking because you can only see. I will not abuse you, I will not insult you, because you don't see beyond your nose. Internet nìkan lẹ rí. Agiri àbí Agídí lórúkọ yín. Internet nìkan lẹ rí. Ẹ rí as e dey sweet us, e dey pain them. Internet nìkan lẹ rí. Ẹ rí what is behind it. Assuming you saw what happened 3 days ago, níbi tí Ọlọ́run ti yọ Sunday Igboho ní Kòtònú tó wà yẹn. Assuming you saw what happened, wàhálà Mr. Agídí àbí kí lórúkọ yín? Ìgbà ọ̀ṣà kọ́ máa wá o. Ẹ ṣe jàre, Mr. Agídí àbí Mr. Agídí lórúkọ yín. Assuming you see, ṣé you see nàbí you saw? Mi ò lọ school jàre. Assuming you saw, you see what happened 3 days ago fún àwọn tí wọ́n plant sí Benin Republic, sí Kútọ́nù, Mr. Gidi, for Sunday Igboho, tí àṣírí yẹn tú síta, wàhálà, you will come out and say, "Sunday Igboho, don't come, don't come." Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu ara wọn, that Agiri be like say na Sudan name o, ẹbí mi lẹ̀. Ara wọn tí Ìgbòho ti ṣe oore fún ló wá tú àṣírí yẹn fún Àdìsá ọmọ Adéyẹmọ. Wọ́n dẹ̀ rán àwọn èèyàn lọ bẹ́ẹ̀. Mr. Agiri àbí Mr. Gidi, wọ́n rán àwọn èèyàn lọ pé kán lọ ṣe investigation. Wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀. Odidi ilé, ilé ẹ̀yọ̀ kan kọ́ o, wọ́n ní wọ́n ẹ̀yọ̀ kan la rí, but wọ́n ní wọ́n gbà káàkiri the whole Benin Republic ni. Àwọn yẹn wọ́n ń gba owó oṣù lórí Sunday Igboho. Àwọn òṣìṣẹ́ o, wọn ò ṣiṣẹ́ o, wọ́n kàn ń gba owó oṣù. Federal government ń fún wọn lówó oṣù torí Sunday Igboho. Mr. Giri, tó bá pẹ́ ọmọ yín ní Sunday Igboho, Mr. Giri, tó bá pẹ́ àbúrò yín ní Sunday Igboho, tó bá pẹ́ brother yín ní Sunday Igboho, tó bá pẹ́ daddy yín ní Sunday Igboho, Sunday Igboho bá jẹ́ uncle yín, tó bá jẹ́ breadwinner family yín, ó wà ní Benin Republic náà, ẹ wòye, ẹ wòye tó sì ná ní on the 25 ìjẹta yìí ló ti sign ọmọ tí wọ́n bí, ọmọ tí wọ́n bí Ẹ lọ wo ẹ̀hún show Mrs Kwame àbí Sister Kwame, ọmọ tí wọ́n bí tán ní bàbá ẹ̀ ṣe kíní kan kíní kan. Wọ́n ròyìn owó tí wọ́n san, tí Sunday Igboho san, pé ìyá ọmọ yìí, òun sọmọ yìí ní Àjọkẹ́. Láti èní 25 tí wọ́n ti bí ọmọ yìí, láti ìjàta tí wọ́n ti bí ọmọ yẹn ní Sunday Igboho ti sign ní life contract pẹ̀lú ọmọ yẹn pé tó máa fi jáde primary school, secondary school, university, ó ní òun Sunday Igboho ló máa gbé. We need Sunday Igboho in Yorùbá land, but àwa náà là ń ná ìlú ẹ. Ìbára náà là ń kọ Sunday Igboho mọ́gi, àwa là ń pè lóríṣiríṣi orúkọ. Àwa Fúlàní kọ́ ni wọ́n dẹ̀ sí Benin Republic. Àwọn Fúlàní kọ́ náà kó sí Kútọ́nù. Ọmọ Yorùbá náà kó sí Kútọ́nù kó lọ máa ṣọ́ Sunday Igboho. Fúlàní kọ́. You say we need Sunday Igboho in Yorùbá land. I need Sunday Igboho pass you. I am here. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹbí mi nìyí, ìran mi nìyí, ọmọ Yorùbá bíi tèmi àti yín. Àwọn ni wọ́n ń gba salary, wọ́n ní wọ́n lé ní 50 tí wọ́n kàn ń jí, wọ́n kàn ń sùn, wọ́n kàn ń jẹ, wọ́n kàn ń mu, wọ́n dẹ̀ ń gba salary, wọ́n ń gbà láti wọn torí Sunday Igboho tí wọ́n ń sọ lọ́wọ́, tí wọ́n ń sọ lẹ́sẹ̀. But now his life is the most important. Ah, comment yìí bá mi. We need Sunday Igboho in Yoruba land, but now we should not try and put Sunday Igboho's life at risk. We need him very well. We need him very much. But we should not try. Okay, Mr. Giri, I understand you, madam. I don't support him to surface now. Then why did you say I should keep my contribution? If you don't support him to surface now, and that is what I am saying, that he should not show his face now. He should not come out now. And you say I should keep my contribution. Why did I keep my contribution? That's why I said you don't see beyond your nose. I see more than you do. I am in the game. We know what is happening. Eléyìí, the Sunday Igboho will not come outside and say it because Sunday Igboho was even covering them. Sunday Igboho tún bò wọ́n. Lára àwọn tí wọ́n ṣe Yorùbá Nation agitator, warrior, hey, àṣẹ kíní kan platform. Many of them. Mr. Giri, please go and check my platform, Yorùbáwùyí. Ẹ máa rí bọ̀bọ̀ kan tí mo post pẹ̀lú conversation tèmi àti ẹjọ́ ní. Mo wọ́n ẹ̀dẹ̀ débi pé Fúlàní ni. Ó dẹ̀ sọ padà sọ fún mi pé I am on every platform, every Yorùbá platform. I posted him. Ẹ̀ tẹ́ bá rí ọ̀bá bàbá yìí, tẹ́ bá ti rí kíní ẹ̀ lórí post mi, bí a bí ẹnu month náà ni, month náà ló máa jẹ́. I posted the guy with our conversation. Fúlàní ni. He is working for Nigerian government. A jọ sọ̀rọ̀ títí débi pé ó jábọ́ lé mi lọ́wọ́. Thank God, kì í ṣọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ typing ni. I posted him with our conversation. Ó ní gbogbo platform Yorùbá lòun wà. Ó ní gbogbo platform Yorùbá ó ní òun wà. I posted everything. Ẹ lọ wo, bóyá ẹ follow mi tẹ́lẹ̀, ẹ lọ wò lórí page mi, Yorùbáwùyí Facebook. Very young boy, bàbá yẹn kò lè tó 30 years, kò lè pọ́ mọ́ 30 years. Confirm, ó ní Fúlàní lòun. Bóyá lẹ mọ̀ tá àwa yìí gan, bóyá lẹ mọ̀ ọ́fà tá à ń gbà lórí ẹ̀mí Sunday tí wọ́n fi ń lọ̀ wá lórí ẹ̀mí Sunday Igboho. Come on, ẹ come off it. Ẹ sí tá bá fẹ́ èní ìsìn wa náà tútù sí tí má fẹ́ wálé kí wọ́n á gun mọ́tò bọ̀bìnà nítorí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, màá ti wá gun mọ́tò bọ̀bìnà. Yes, gbogbo àdán bẹ̀rẹ̀ kẹ́ name your price. What do you want? Ààyò ni ebi ò pa wá. We should not put Sunday Igboho's life at risk at this time. No, I am not against the Onitiri. Mo sọ pé kọkùnrin rédíò kóbìnrin péjò kí lè ṣáà ti máa kú ni. Sunday Igboho should rest for now. Àwọn rally tí wọ́n ń ṣe, àwọn awareness tí wọ́n ṣe yẹn, Federal Government of Nigeria ó rí wọn. Ní last year, Tá là ń ṣe rally lẹ́yìn ìgbà tó ti mú ṣe last àbí this year tá à ń ṣe rally lẹ́yìn ìgbà tó ti mú Sunday Igboho, àwọn rally kéékèèké tá à ń ṣe, ṣèbí wọ́n lọ ń kó àwọn èèyàn mọ́lé. God bless you, Compo my love. Wọ́n lọ ń kó àwọn èèyàn mọ́lé. Àmọ́ nísìsiyìí tí wọ́n ti nídìí láti mú Sunday Igboho, ẹ̀mí wọ́n ti mú Nnamdi Kanu, wọn ò fi Nnamdi, èèyàn méjì náà fẹ́, wọ́n ti mú Nnamdi Kanu. Ta ló ṣiṣẹ́ Nnamdi Kanu? Ẹ bá ń kọ́ síbẹ̀. Ẹni Yorùbá kẹni Yorùbá kò síbi tí ò sí ọ̀dàlẹ̀. Ọmọ Ìgbò ló fa Nnamdi Kanu kalẹ̀. Ìgbò ló ṣiṣẹ́ Nnamdi Kanu, àbí iṣẹ́ Yorùbá ló ṣiṣẹ́ Nnamdi Kanu ni? Ìgbò ló ṣiṣẹ́ Nnamdi Kanu. So do you expect Fúlàní tó ṣiṣẹ́ Nnamdi Kanu àní tó ṣiṣẹ́ Sunday Igboho? Yorùbá ló ṣiṣẹ́ Sunday Igboho. Ọlọ́run ò dẹ̀ nígbà fún Yorùbá náà, alálẹ̀ Yorùbá ò ní gbà. Àwọn máa fi pè bá tọmọ tẹni náà jẹ́ ni. Gbogbo bá pọ́gún tó bá pọ́gbọ̀n kọ́ pọ́gọ́rọ̀ máa fi pè bá tí wọ́n jẹ́ ni. Ilẹ̀ Yorùbá ò ní gbà kó fa Sunday Igboho kalẹ̀. Àwọn Yorùbá náà fẹ́ ṣiṣẹ́ Sunday Igboho. God bless you. Igbo ló ṣiṣẹ́ Nnamdi Kanu. So gbogbo rally tá à ń ṣe yẹn, fàájì la wà. Nigeria government wọ́n gbà ká ṣe rally lọ́wọ́ yìí. Àwa kan náà ń wá. Àwa tá à ń ṣe rally yẹn, àwa kan náà ń wá. Rally tí ẹ̀ ń ṣe yẹn, tí Buhari ò ní kan lọ kó yín, Buhari fi ń tan Sunday Igboho ni. Erin káre ilé ò wá àjọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́ gbà. Kódà Buhari, kódà wọn ò mú anybody. Ìlú ti rọ̀. Sunday Igboho yá, jáde, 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 ìlú ti rọ̀. Àwọn Yorùbá náà sọ fún Sunday Igboho yá, jáde, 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 jáde. Àwọn ara wọn náà tí wọ́n sọ fún wa pé ẹni tó sọ fún Sunday Igboho jáde, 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 iye báyìí ló gbà lórí Sunday Igboho. Igboho má jáde o, mi dẹ̀ mú orin kan. Ìgbòho má jáde o, mo fọlọ́run bẹ́ẹ̀ ni. Ìgbòho má jáde o. Ṣé ayé ń ṣe Ìgbò àti Yorùbá ni? I don't get it. You suppose get it now. Fúlàní ti fún wa ló, Fúlàní ti fún wọn lówó. Owó ni, owó ni. Ṣebí water bill wọn ti fẹ́ sign yẹn. Ẹ jẹ́ kó sign water bill, everything fọ́ lójú. Ẹ kọ́kọ́ sign water bill náà, kọ́kọ́ sign water bill. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kábẹ̀rẹ̀ sí ní pure water ẹyọ kan ₦100. Ẹ o, orí nǹkan kó máa wá normal. Yes, government see them. Government rí àwọn tó ń ṣe rally yẹn, wọ́n mọ̀ wá kó wọn ni. Wọ́n mọ̀ mọ̀ má kó wọn ni. Kí Sunday Igboho lè bí pẹ̀lú tirọ̀. Àwọn ọmọ Yorùbá wọn lọ bá Sunday Igboho ní Kútọ́nù, bàbá bàbá rally yẹn ó yà bàtà àwa ti rè é ọ̀ṣà Ìgbòho, ọ̀ṣà Ìgbòho, ọ̀ṣà bàbá ò sáré sáré. Olè ni wọ́n, irọ́ ni wọ́n, wọ́n ti gbowó. Má jẹun tán ẹ pa Àdìsá ọmọ aládìkún. Má jẹun bá tiẹ̀ jẹ́ o. Ìwọ ló máa sìn yẹ́ ẹ o. Gbogbo wa ní gba aṣọ funfun lọ́wọ́ àwọn arúgbó wa. Gbogbo wa ta lárúgbó, àwa la máa sin àwọn arúgbó wa. Àwa náà ò ní kánjú kú, àwọn ọmọ wa ló máa sin wá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ tó máa balẹ̀ lọ. Most wọn tún múlẹ̀ nínú ọmọ Fúlàní yẹn. Ó tún sọ fún mi pé àwọn jọ múlẹ̀ ni. Most wọn tún múlẹ̀ nínú platform, wọ́n tún múlẹ̀ nínú platform, yet wọ́n ń dalẹ̀. Wọn ò kí ẹ̀, wọn ò kí ẹ̀, wọn ò kí ẹ̀ rárá. Gbogbo wa, Sunday Igboho níyà. Gbogbo wa pátá, a ò ní gba aṣọ funfun lọ́wọ́ àwọn ìyá wa. Àwa náà wà ní fọwọ́ wa sin àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Yorùbá nation, no going back. A máa gbalẹ̀ Yorùbá. Àmọ́ kí Sunday Igboho ní sùúrù, kí jà yìí kó di gbàsgbòs kó tó jáde. Àgbà ò kí ń ṣòro bí èwe. Àgbà ò kí ń ṣòro bí èwe o. Yorùbá ló rán Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n o. Sodiq Adisa ó ní, but when you people know that you can't finish fight, why did you start the fight? Which fight? Sodiq Adisa, which fight? Fight will not start. Adékúnlé Sunday Igboho Àdìsá máa ti jáde nsìn. Ẹrù bóyá mò ń parọ́ ni. Sodiq Adisa sìn, ó ní when you people know you can't finish it, why did you start it? Ara àwọn Sodiq Adisa yìí sìn. Which fight not start? Nobody start any fight. Before you will know, a ní sọ̀rọ̀ náà massage water bill. Sodiq Adisa, wàá ra pure water ₦100. Sunday Igboho jáde ńgbà yẹn. Àwọn ẹ̀pọ̀ ẹ̀ṣẹ̀ join ni. Oh, àti shop tí wọ́n ti mú live ammunition tí kí náà pé kíní yẹn ń sìn, machine gun tí wọ́n ti lọ fire ẹ̀.
Láàrin ìlú ní South Kaduna ní èní àti ṣó ẹ̀ṣẹ̀ wá ní lọ́wọ́ ṣó yìí lọ́wọ́ kí Sunday Igboho ní sùúrù ìgbà tó máa ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá, kí irú àwọn Sodiq Adisa wá pariwo pé Sunday Igboho gbà wá o. He can now come out. Odò etí lẹ́ni tó ń ṣẹlẹ̀ yìí. Gbàmí Sodiq Adisa, gbàmí gbàmí lèèyàn máa ń gbà, àìgbà mẹ́sẹ̀mẹ́rò. Irú ìwọ́n sí àti àwọn míì mẹ́sẹ̀mẹ́rò níyí ẹ̀ tí believe pé ogun ti ń kó yín lọ́lẹ̀ Yorùbá. Let me show you, because ó dẹ̀ pé ẹ̀ṣẹ̀ wọlé. Sodiq Adisa, my love, my love, my love, my love, Sodiq Adisa, my love, oh my love, oh. Wọ́n ẹ̀ṣẹ̀ wọlé ní Sodiq Adisa. N ta fi bẹ̀rẹ̀ ní ó ti rí, ó ti rí. Lọ́ọ̀yà ni, she is lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà. Màá fi hàn ẹ́ dáadáa. Ṣó ti wóye? Fine, fine, beautiful lady, ọmọ tó da tó tún ní admission. She is a lawyer. Òun ní heavily pregnant. Ó ti rí kun ẹ̀, ó ti rí dáadáa. Sodiq Adisa, ṣó ń wo dáadáa? Lọ́ọ̀yà ni o, lọ́ọ̀yà lọ́kọ ẹ̀ náà. Ó ti rí kun ẹ̀, 7 months lóyún tó wà nú ẹ̀ yẹn. Ó dàbí pé o ò mọ̀. Wò ó dáadáa. Ìbọn ló yìn fún lọ́yàn tó fọ́ inú ẹ̀ dànù. Ó ti rí ọlọ́pàá tó yìnbọn fún ní lọ́jọ́ Christmas. Ṣe lè jọ Yorùbá lójú ẹ? Àjà ló ti ṣẹlẹ̀ lọ́jọ́ Christmas. Lọ́ọ̀yà Bọ́láńlé, this is lọ́ọ̀yà Bọ́láńlé, pẹ̀lú oyún oṣù 7 ni wọ́n fi ìbọn fọ́ àyà ẹ̀ lójú ọkọ ẹ̀ àtọjú ọmọ ẹ̀ tó lóyún lé. Ó ti rí, ó ti rí. The same police station tí wọ́n ti fọ́ ìbọn, wọ́n ti fìbọn fọ́ ní àyà, wọ́n ti pa, that same police station ni wọ́n ti pa ọmọ yìí lájà 2 weeks ago. Ó ti rí, ó ti rí. Ìyá kan ló bí. Òun rúgbó bọ̀ ni, kò tí ì rúgbó dé. A ní Sunday ò ní jáde, a fẹ́ kó rúgbó dé ni, because you don't know. Yes, today survivor, yesterday survivor might be today's victim. Today's survivors might be tomorrow victims. Àwọn tí wọ́n kú lánàá, wọ́n wà níjẹta. Nígbà tí wọ́n pa àwọn eléyìí ní 2 weeks ago on the 7th, Ibrahim, ọmọ tálíkà bíi tèmi àti ẹni o. Eléyìí, son of nobody, ìyẹ́ ò jẹ́ nǹkan kan, àbẹ́ ò jẹ́ nǹkan kan, son of nobody ní station yẹn ni wọ́n ti pa ní Àjà. Lọ́ọ̀yà yẹn ní on the 25 jọ Christmas, ojú ọkọ àtọmọ ẹ̀ náà ti pa ẹ o. So comment tí wọ́n kọ yẹn pé when you guys know you cannot finish the fight, why do you start the fight? Àwọn family àwọn eléyìí ò ní kọ́, because wọ́n ti rí pé fight kan ló wà Nàìjíríà, ogun ló wà Nàìjíríà. Ṣẹ́ni tó yìnbọn fún yìí, ọlọ́pàá tó yìnbọn fún yìí, jẹ́ ń fi hàn ẹ́ dáadáa o, o lè má rí dáadáa, kò tó fẹ́ fi hàn ẹ́ ni. Ọlọ́pàá tó yìnbọn fún ni, ṣé Yorùbá máa ń dúdú báyìí? Ṣọmọ Ìgbò ló máa ń dúdú báyìí? You don't get it, àbí? You don't get it, you will get it later. Ogun ìjà, fight kan ló wà Nàìjíríà, ogun gidi gan ni. Ṣó ti rí? Olóyún oṣù 7, park make her park well. Ó dẹ̀ gbébọn sí láyà pẹ̀lú ikùn bẹ́ńbẹ́, kò yín sókè, close range ló fún, close range ní chest. Ọkọ ẹ̀ sọ pé àyà ìyàwó òun ó láyè ńlá báyìí ni. Ó ní her chest split and blood were gushing out, blood ń gush out. Ó láyè split nítorí pé ó gbébọn sí ní àyà báyìí ni, lójú ọkọ àtọmọ ẹ̀. Àwọn ò start fight. Àwọn family àwọn eléyìí, wọn ò ní sọ pé fight, ìwọ ló sì ń pè ń fight. Ẹ̀yin tèmi, I love you. Mo rí iná, mo fẹ́ pè Ìgbòho kó tó di pọ́ máa sùn. I will still come out bíi tomorrow àbí next tomorrow láti fún yín feedback. A máa bá Ìgbòho fà lálẹ́ yìí o. Ẹ fi àdúrà ràn mí lọ́wọ́, ẹ fi àdúrà ràn mí lọ́wọ́, because máa bá fà lálẹ́, máa pè mọ́dé, máa sọ fún, máa já ní wọ́n nì, máa pariwo ẹ̀ síta, máa bọ́ta, máa bú Ìgbòho ọ̀n tó bá gbọ́ sí mi lẹ́nu. I'm happy, so pain. God bless you. God, so painful o, wàláì, so painful. Ọwọ́ ọmọ ẹ̀, ọmọ kékeré, ọmọ ẹ̀ a máa rí kíní ẹ̀ bí fíìmù báyìí ni.
Tó máa fi dàgbà, tó máa fi dàgbà, a máa gbọ́n yẹ pààyẹ́ ẹ̀ báyìí bí fíìmù báyìí ni. Ọmọ bí ọmọ 9 years lọ́mọ yàbọ̀ ọmọ 10 years, wọ́n pààyẹ́ ẹ̀ lójú ẹ̀. A máa wo bí àyà àyẹ́ ẹ̀ ṣe split. Ah, it's okay, I don't want to go further. Ẹ ṣe owó dàbọ̀.